Yẹ ẹ tiẹ̀ ti wá di pé kinní yẹn ẹ ti yí padà. Wọ́n fi wàásù gba dọ́là lọ́wọ́ yín làwa ń sọ. Ẹ̀yin tó wá jẹ́ kán mọ̀ pé Wọ́n gba wàásù, wọ́n tó fún yín.
Wọ́n gba wàsó. Wọ́n fún mi dọ́là, èmi fi gba dọ́là ni.
Lóòótọ́ ó pè tiwọn náà. Torí olè ẹgbẹ́ olè kò sí iye tó lè ta kinní yẹn tí ò pè ẹ̀.
Ẹnu ìyá Jídé ni mo ti kọ́kọ́ gbọ́ kínní yẹn. Ẹ fẹ́ kí n ṣe mistake, àmọ́ mi ní ṣe mistake.
Kì í ṣe ìyá Jídé. So ìyá Jídé tó yàtọ̀ sí ìyá Ìbejì.
Ẹnu ìyá Jídé. Bẹ́ẹ̀ ni.
Ok.
Mo ti yànnà náà ọ̀rọ̀ yẹn.
Àti ń dé, ẹ ti ń gbé mi débẹ̀, mo ti ń gbádùn yín báyìí.
Ṣé ẹ sì fẹ́ gbọ́? Ẹ ṣáà sì fẹ́ gbọ́.
Ẹ jẹ́ kí n yá a gbọ́.
Ẹ fẹ́ gbọ́.
Wọ́n dàbí pé máa gbọ́ ẹnu ìyá Jídé.
Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ok, ìyá Jídé yàtọ̀ sí ìyá Ìbejì.
Bẹ́ẹ̀ ni.
Mo ti ń gbádùn yín sí i.
Irish ìbejì.
Yàtọ̀ sí ìbejì ti Nàìjíríà àti Ghana.
Alhaji.
Ọkùnrin lẹ́kẹ́ sí.
Ẹ ṣáà sì fẹ́ gbọ́.
Ẹ ó ti yé mi gan, ìtẹ̀ ń sọ ti yé mi.
Ó yẹ kó ti yé yín.
Ó ti yé mi.
Ṣó wá ti yé yín?
Bẹ́ẹ̀ ni.
Ó ti yé yín.
Bẹ́ẹ̀ ni.
Èmi wá rò bí a kò yẹ kó yé yín ni.
Ọ̀.
Tí bẹ́ẹ̀ de yín bọ̀, ṣó yẹ kó yé yín?
Ó yé mi.
Ó yé yín, Alhaji, ó yé yín.
Ó yé mi náà.
Tẹ́ tó bá ti yé yín, kò sí wàhálà.
Ó ti yé mi, ebi lọ́lí màmá ló bí yín lẹ́ ń sọ.
Tó ti yé yín.
Ṣé lọ́lí màmá? Ẹ ṣé wọ́n ṣe lọ́lí màmá mọ́ ni?
Ẹ ṣe báwọn lọ bí wa.
Ọ̀, wọ́n ti bí yín tipẹ́.
Nígbà tẹ wá tún wá tẹ tó sọ pé ìyá Jídé.
Ṣé mi mọ̀ dákọ̀ ìyá Jídé bẹ́ẹ̀ ilẹ̀ sọ?
Ẹ wá sọ pé ó ti ń yé yín bọ̀ náà.
Ọ̀dà kò yé ìmọ̀.
Àárín yẹn gangan tó ti wá yé yín yẹn ni mo wá wò pé ó yẹ kó lè yé yín torí gbà tí bẹ́ẹ̀ de yín ń bọ̀ sí lẹ́yìn ẹ wá mọ ẹni tó ń jẹ́ ìyá Jídé.
Ọ̀dà mi ìmọ̀ ìyá Jídé. Ẹ ti ń da èmi lórí irú báyìí o.
Èmi ìdá yín lọ.
Jẹ́jẹ́ mi mo jókòó.
Alhaji.
Ìdọ́dọ̀ yín.
Alhaji.
Ẹ wá dákọ̀ ìyá Jídé fún mi.
Mi ò fẹ́ sẹ́rí ení, mi ò fẹ́ fi jà, àmọ́ ẹ ti tọ́ mi ń jà.
Ẹ o.
Ẹ ti tọ́ mi ń jà.
O.
Ẹ fi wọ́n lẹ̀. Tó yẹ kọ́rọ̀ yé wọn dà yìí. Tó yẹ kọ́rọ̀ yé ẹ̀yin dà yìí.
Ẹlẹ́gbọ́n àgbà ní kí n yá rọra fi yín lẹ̀.
Alhaji, tó yẹ kí ọ̀rọ̀ yé ẹ̀yin, ẹ̀yin ló ti yé yín. Tó yẹ kọ́rọ̀ yé yín sẹ́rù dà yìí ló yẹ kọ́rọ̀.
Ẹlẹ́gbọ́n àgbà ní.
Àwọn mọ́tẹ̀ láìkẹ́lẹ́gbọ̀n wọ́n tún fà yín sẹ́ ẹ̀yin ló ti yé yín.
Ọ̀dà, ẹlẹ́gbọ́n àgbà ní.
Àní kóòtù sẹ́.
Ẹlẹ́gbọ́n àgbà ní.
Àní jọ́ọ̀jì, chief judge la máa padà gbé.
Ẹlẹ́gbọ́n àgbà sọ Ẹlẹ́gbọ́n àgbà sọ̀rọ̀ kan, wọ́n ní bọ́n ṣe wà yìí, èṣù lẹ́jọ́ lójú ẹlẹ́gbọ́n àgbà.
Ẹ̀bùn yín fún. Ebe mi sọ fún yín pé Iran nínú Iran studio, èmi Iran ló jókòó yìí.
Àbá Amẹ́ríkà.
Èmi.
Ẹ̀yin lẹ ń bọ̀.
Iran.
Ẹ̀yin lẹ ń bọ̀ àwọn gbogbo Ìránù studio.
Mo ń bọ̀ everywhere báyìí ni. Iran studio ló jókòó yìí.
Ah, bàbá.
Ṣé pẹ̀lú kó sí mi lọ́wọ́ báyìí?
Jẹ́ kí èṣù dẹ̀yìn lẹ́yìn mi o bàbá.
Èmi ló yẹ pé ibi ẹ̀yìn ọgọ́ yín báyìí mo wà, mo lẹ̀ mọ́ bẹ́ẹ̀ fi fò.
Àbàrúgbó báyìí wọ́n lọ́wọ́ àbírú kíkẹ́ wá ti àgbá kékeré àtòrí Ọlọ́run gan.
Alájì.
Ọkùnrin lẹ́kẹ́ sí.
Ó kàn máa ń dùn mí pé kíní yẹn ń gbọ́ ọ̀dọ̀ mi ni, ẹ gbọ́dọ̀ mi ni, ó di bí September kẹtó rí.
Jésù mi o, DJ Babji.
Àní kọ́lọ̀ nǹkan tiẹ̀ ní DJ Babs control ayé fọjọ́ kan.
Ah! Màá lọ́lọ́ ẹ̀yin dà.
Ẹ kúkú pa mí.
Ọlọ́run ẹ̀yin dà.
Ẹ kúkú pa mí.
Ẹ jọ ẹ fún alẹ́ lómi.
Tẹ́wà ti lè fún alẹ́ lómi. Ẹ kúkú sẹ́ni tẹ́nà DJ Babs mi ò fẹ́ lò ó.
No, come on here. Èrò ìtàkùnsọ ni pé ẹ kúkú payé rẹ.
Ẹ kúkú pa yé.
Àbí ta lẹni kò ṣe fọ́jọ́ kan. DJ Babs, DJ Babs, ah, màá ní
Ìyá Jídé ló máa ń sọ kọ́kọ́.
Alájà ní màṣàhùn, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Adẹ̀kí ọmọ jagun láti Libya.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n tálájà ní màṣàhùn sọ, alájà ní màṣàhùn ni wọ́n ní ta ló fẹ́ mọ bá àwọn èyí bá lọ́lí màmá du pé àwọn kọlà alátìlẹ́yìn. Wọ́n ní gbogbo èèyàn gan ló ti mọ̀ yẹn pé alátìlẹ́yìn lọ́lí màmá.
Alátìlẹ́yìn
Lọ́lí màmá lẹ́ẹ̀kan sí i.
Àdúpẹ́, àdúpẹ́.
Mo pàtẹ mo tó ẹ ǹdè fìlà ọyẹ sí fìlà fún ọ ni. Ewu òṣùbà lọ́lí màmá.
Rabandẹ ni.
Lọ́lí màmá ó fi yín rẹ́rìn tó bá rọ́ṣùbà wọ́n tó bá padà rí òṣùbà yín nínú fídíò.
Rabandẹ ni. Ó yẹ kí n tún ya ọwọ́ kún ọwọ́ yìí.
Ẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pé a ti dé.
A kí gbogbo ènìyàn tí wọn ò nífẹ̀ẹ́ wa.
Èmi kọ́ nìyẹn, èmi kọ́ nìyẹn.
Tá a ṣẹ̀yìn tá a ròyìn. Tẹkọ̀ sọ wípé inú mi bàbá bàbá.
Wéré wéré.
Aláàjì ti máa ń wo fídíò yẹn lé mo kò máa rẹ́rìn.
Wéré Buhari.
Bó bá wù yín, bó bá wọ Ọlọ́run ọba.
Kó fi yín mọ̀nà.
Kó fi yín mọ̀nà.
Bó sì wò ó.
A kí gbogbo ẹ̀yin èèyàn mẹ̀sọ̀.
Ah, ẹ káàbọ̀ sórí ètò.
A kí gbogbo ẹ̀yin èèyàn alálùbáríkà.
Ẹ káàbọ̀ sórí ètò.
A kí gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé ti QH Radio láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru tí wà ló ń ṣe. A kí gbogbo àwọn ènìyàn alálùbáríkà pátápátá porogodo bish.
Agrofinance and Investment Limited.
Pọnnu ẹ ṣáà máa yọ èyí tó bá ti jẹ́ ti yín, ẹ máa yọ. Mo mọ̀ pé gbogbo àwọn tó wà lórí ìkànnì wa pátápátá, èèyàn alálùbáríkà ni wọ́n, èèyàn dáadáa ni wọ́n.
Pátápátá. Alálùbáríkà ni wọ́n fẹ́ jẹ́ o, alálùbáríkà ni wọ́n fẹ́ jẹ́.
Bẹ́ẹ̀ ni, ìwọ tó yẹ tó bá dẹ̀ wọ̀n ẹ́, bó bá jẹ́ pé orí ibú náà ló wọ̀n ẹ́, sọ ẹnu kò kàn wá. Àmọ́ gbogbo àwọn QH Radio family pátápátá, níbikíbi tó bá wà, àmọ̀pá alálùbáríkà ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Torí wípé àwọn èèyàn dáadáa, àwọn èèyàn tó jẹ́ wípé ká tó sọ̀rọ̀, tá a bá ti ń sọ, ní tá à ń sọ ti yé wọn, ní tá à ń sọ ó ti yé wọn, kò sí bá a ti fẹ́ pùtẹ̀, ó ti yé wọn.
Ó ti yé wọn.
Bẹ́ẹ̀ ni.
Ibi tá a sọ dé gan, ó ti yé wọn.
Ó ti yé wọn. Òun la ṣe ní pé àwọn ọlọ́pọlọ pípé làwọn tó wà lórí ètò.
Àkìyìn gbogbo àtàwọn tó ń gbọ́ wa rédíò ni àtàwọn tó ń gbọ́ wa YouTube.
A kí gbogbo yín pátápátá. Ìyá àbèjì, Irish Twins Mama, mo kí yín. Ẹ mo ní ìfẹ́ àsìkò yìí kí n fi rán yín létí. Ọmọdé ò mẹ́ẹ̀kọ́ jẹ kó má rà lọ́wọ́.
Ṣé wọ́n ní mo ṣe àwọn ẹlẹ́fí tá a lè fẹ́ bá bẹ̀bẹ̀ lọ?
Aláàjì, ṣé kí n sọ ọ̀rọ̀ àbí má sọ̀rọ̀? Ṣé n sọ̀rọ̀ àbí má sọ̀rọ̀?
Ọ̀dẹ̀ sọ̀rọ̀. Ẹ sọ, ẹ sọ, ẹ sọ. Ẹlẹ́gbàgbà ti sọ pé kí n ya, kí n kọ́ lọ yá mi Yéṣu, pé kí n wọ́n ní kí n fi yín rí nínú
Tẹ́ bá ní pé tẹ́ bá sọ wípé kí n má sọ̀rọ̀, mí ní sọ̀rọ̀.
Ẹ sọ, ẹ sọ, ẹ sọ.
Mo ní ìfàsìkò yín rán yín létí, màmá.
Gbogbo ẹni tó robi sí mi, ìwọ mọ̀ wọ́n.
Gbogbo ẹni tó bá rò bí
Gbogbo ẹni tó robi sí mi, ìwọ rí wọn.
Ìwọ òun Ọlọ́run rí wọn.
Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ èyí tí mo dẹ̀ ń ṣe ṣé bí mò ń ṣe.
Ẹ ti ṣe Ẹ ti ṣe ibi sẹ́yìn.
Mo rán màmá létí. Èmi ṣe bí sẹ́yìn.
Àwọn bí tẹ́ ti ṣe.
Mi sọ̀rọ̀ màmá.
Alẹ́ ti ronúpìwàdà ní tá à ń sọ ni pé àní ebi mo ní.
Then weekend, mo sọ pé weekend ni flight wọn máa move.
Èwo tí bẹ́ẹ̀ ti bẹ́ẹ̀ ibẹ̀ ti láàlọ́ mọ́ ìbúlẹ̀ àtúpadà láàlọ́ mọ́.
Ìránì tẹ́ lọ ní bá Ẹ lọ lọ́tẹ̀ yìí.
Ọ̀dà ẹ̀ sì bí rí níjú wọn ti bí yín rere lẹ́ ń ṣe.
Kéèyàn wojú ẹ, wojú mi dáadáa.
Kí wàá lẹ́ ṣe ẹ ṣe ẹ ibi ẹ̀ẹ̀kan tẹ́ fẹ́ ṣe ibi báyìí, ibi ẹ súnmọ́ bí ó sádànù ni. Ah, DJ Babji, ṣé ibi olóhùn ọ̀dà yín mọ̀ ni? Kò síbi, ah, ibi èṣù lápá kan, ibi èṣù lápá kan.
Màmá.
Ọkùnrin lẹ́ńkẹ́
Ó ku màmá mo pè.
Ok, ah, mo ṣe bẹ́ẹ̀ mi, èmi gan ti ń jọ màmá lójú ara mi. Ẹ tí ẹ fẹ́ jẹ́ mọ́ Ẹ tí ẹ fẹ́ jẹ́ mọ́ tí ń sọ mọ́ gan.
Ẹ ó kọjọ́ 5. Ó ọjọ́ 5 ló kù fún ẹbẹ́ ni tọ́jọ́ bí wọn, tọ́jọ́ bí.
Lẹ́wà lẹ́wà ń fajú ro sọ báyìí torí Ọlọ́run.
Ṣé máa rẹ́rìn sọ? Ẹ máa fún mi lówó tẹ bá fẹ́ kí n rẹ́rìn sọ ni.
Ẹ gbó, ẹ má gbó, kẹ má tún níyà tó fi ṣẹ̀yìn. Ẹ má wulẹ̀ gbó.
Ẹ lè ní gbó.
Ẹ má gbó, ẹ dákun. Ẹ fi ṣe lẹ́tùn ní gbígbó yẹn.
Màmá, mo mọ̀ pé lábẹ́ bó ti lè wù kó rí.
kíní kan tó ti ṣe yín. Lẹ́tùn ní kíní kan tó ti gbó
Lábẹ́ bó ti lè wù kó rí.
Kíní kan tó ti gbó.
Ọmọdé ò mú ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́.
Èwo tí ẹ lẹ́kọ́ o.
Lóòótọ́, àwọn ò tí ẹ ń ṣe ọmọdé náà.
Ẹ àdẹ̀sàjòjì sẹ́kọ̀ọ́.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ̀kọ́ àtọ̀lẹ̀ ẹ bẹ́ẹ̀ ni, ó yẹ kó ti yé yín. One new and one old passport ni.
Àwọn àtẹ̀kọ́ ti wà tipẹ́.
Àwọn ti wà. Ọmọ yín náà la jẹ́, màmá.
Ah,
A lè ṣe yín.
Olúwa.
Ẹ bá ń fi ọkàn, ẹ bá ń fi ọkàn.
Olúwa.
Lóòótọ́ wọ́n fẹ́ máa gbẹ́mi wa gbóná, àwọn nìkan ló ń wá DNA kiri. Àmọ́ màmá, gẹ́gẹ́ bí àwa àbejì, mo mọ̀ pé ní kejì mi náà ń bọ̀, tóun náà máa wá sọ tiẹ̀. Ẹja yáfi wọn, wọ́n ti gbà, wọ́n ti gbà. Ẹja yáfi wọn. Lọ́jọ́ yẹn, ẹ jẹ́ ká surprise wọn bó bá ṣe mọ́. Màmá, ẹ má ṣe kọjá agbára yín, torí wọ́n tẹ̀ ní kò jẹ́ kí n sọ. Ẹ má ṣe kọjá agbára yín bó bá yẹ mọ́.
Inú ẹ ti Mo ti mọ tí ń ṣe fún yín.
Inú òbí mi. Kí ni tẹ́ fẹ́ ṣe? Tẹ́tí fẹ́ ṣe nǹkan.
Ebi nù mi. Adé kò jẹ́ mọ́ ntẹ́yìn ń ro.
Tẹ́tí fẹ́ ṣe nǹkan náà.
Ah, kí ti ẹnu náà ṣe mọ́ ṣe máa bọ̀ bí kẹ́yìn nìkan sí program kí mi lọ sùn.
Tẹ́ bá ti kú òun bẹ́ẹ̀ yẹn àti cancel sẹ́ni for the next 10 years, I cancel birthday.
Àwa arógun lọ DJ Babji báyìí wọ́n lọ.
Mo kí màmá, mo kí yèyé àtàyè ṣe níbi táwọn náà wà.
Ìyáàfin.
Monique Akínpẹ̀lú.
Monique Akínpẹ̀lú. Ṣètò ti gbà pé màmá ìyá wa Monique Akínpẹ̀lú ni wọ́n. Wọ́n kì í ṣe Akínpẹ̀lú.
Kódà kẹ́ ní Akínpẹ̀lú ńlú.
Ṣé ti gbà?
Kódà kẹ́ ní Akínpẹ̀lọ́s.
Threatening ṣe lásìkò táwa àsìkò threatening náà wà.
Ẹ wo. Ẹ bá a sọ pé studio tá a wà yìí, kẹ́ ní ilé oúnjẹ lọ́jọ́, kẹ́ ní pé food canteen lọ́jọ́ lójú yín.
Bó ṣe rí gangan náà ni.
A sì ti máa ń gbà rẹ̀, a ti mọ̀ pé ẹ ti mú nǹkan nìyẹn.
Ìyá wa Monique Akínpẹ̀lú jáde, ẹ kú dédé àsìkò yìí.
Ẹ ti ẹ ti mú nǹkan.
Ẹ ó kọjọ́ 5.
Ẹ ti mú nǹkan, a ti mọ̀ pé nǹkan tẹ́ ẹ mú.
Èmi mi mú nǹkan kan o, ojú ẹlẹ́dàá yín rí mi.
Ó tó ó tèmi náà rí.
Ẹ̀yin náà rí.
Orí bójú tó.
Ah, yeye yeye yáàfin, grandma àfin mo fẹ́ sọ.
Ẹ grandma àfin.
Grandma àfin mo fẹ́ pè.
Senior prophetess Mama J, ẹ káàbọ̀ sórí ètò.
Mama J.
Mo kí màmá senior prophetess Mama J.
Sórí ètò. Ọjọ́ 5 péré ní bẹ́ẹ̀dì Aláàjì kù.
Ẹ káàbọ̀ sí orí ètò.
Bójú òṣè ní tiwa.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́. Ẹlẹ́gbọ̀n àgbà náà ti wọlé.
A kí gbogbo yín.
Ẹlẹ́gbọ̀n àgbà ti wọlé.
Sẹ́lẹ̀lẹ́gbọ̀n àgbà tí wọ́n ẹlẹ́gbọ̀n àgbà ń ṣe mi.
Senior prophetess Mama J. Ah,
Èmi ò fẹ́ kó máa gbẹ́rẹ́ pàkọ́ tó ń sin yín yẹn, mi ò like ẹ̀. Mi ò like ẹ̀.
A kí Alájà Daudu, ìyá àdínní wa, a kí ẹ káàbọ̀.
A kí yín pé ẹ káàbọ̀, màmá.
Mrs Adébùkọ́lá láti Canada.
Bẹ́ẹ̀ni, a kí yín.
A kí wọn pé wọ́n káàbọ̀.
A kí yín.
Bákan náà la kí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú.
A kí yín.
Ìyá àfihàn ní kàkí pẹ̀lú yèyé àtọ́ ayé ṣe kíwèé.
A kí yín o. Àtọ́ ayé ṣe, ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀. Mr Moses D1 láti France, ẹ káàbọ̀. Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, àwọn náà ti wọlé.
A kí yín o, ẹ káàbọ̀.
A kí gbogbo yín pé ẹ káàbọ̀. Ọmọ jagun láti Libya, àǹtí Fadékẹ́mi láti UK.
Láti Libya. Ẹ káàbọ̀.
Alájà ní Mashaun.
Ẹ káàbọ̀.
Gbogbo yín la kí. Ẹ jẹ́ kí asáré mú polówó ọjà méjì wá fún yín. Lẹ́yìn ìgbà yẹn, ká bọ́ sórí ètò eléyìí tá a gbé wá. A kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ kú kalẹ̀ ń bẹ̀ wọ́n.
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estates ló ní ẹ wá ralẹ̀ o, kẹjànfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ ni o, ilé-iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọn wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Éka by éka ni wọ́n ń ta o. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tún tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti ta ní lọ́pọ̀ mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ́tún lè fi lẹ̀ yín yáwó nílé iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fẹ́ǹsì yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. Mo Farms Estate àti Mo Agrofinance and Investment Limited kórèdà sílẹ̀ mọ́ ẹ́.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní Ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bí ó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Tó díje Babjé.
Bàbá.
Lẹ́yìn ìgbà tá a ti kí gbogbo àwọn aráalé tán, a kí matron wa, a kí ìyá ẹgbẹ́ wa, A kí màmá onínúure, a kí màmá olóyè rẹpẹtẹ.
Àkí màmá. Kí wọn.
Gẹ́gẹ́ bí grandma Fina tó ṣe máa ń kí wọn, wọn á tún ní ká sọ pé a tún kí ìyá rere.
Ìyá rere.
Ìyá rere, a kí wọn. A kí Samaja pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, bàbá.
A kí ìyá rere, a kí màmá olóyè rẹpẹtẹ, a kí alátìlẹyìn wa. Ẹ̀jẹ̀ àkókò sọ bẹ́ẹ̀ kọ́kọ́ èèyàn lè balẹ̀.
Kọ́kọ́ yẹn lè balẹ̀ náà.
Nítorí náà, bí a ṣe ń wọlé sórí ètò, a kí mọ̀mọ́ ìpè wọ́n káàbọ̀ sí abala ètò wa fún ti ọjọ́ tòní. Ọ̀rọ̀ tí a gbé wá sí orí ètò, wọ́n níbi tí à ń lọ ò jìnnà, àwọn ibi tí a kàn máa yà sí Òun ló dọ́gbọ́n fẹ́ pọ̀ díẹ̀.
ló pọ̀.
Kí ni nǹkan tí a kọ́kọ́ fẹ́ mú gbọ́, tàbí ká sọ pé kí ni nǹkan tí a kọ́kọ́ fẹ́ sọ? Ẹ Alájà Bùnmi àti ìyá àwọn boys, Alájà Bùnmi, wọ́n ní ìyá àlùbáríkà.
Ìyá àlùbáríkà.
Alájà Bùnmi náà tó fi ṣe tá a bá ní kí ó kọ tí lọ́lé màmá jẹ́ kéèyàn máa kà é, àwùlẹ̀ ní ṣètò mọ́ olùwẹ̀ ọkàn ra jókòó ni. Bàbá kan pè mí, wọ́n ní àwọn gbọ́ tí àwọn èèyàn ń pariwo nǹkan kan káàkiri. Wọ́n ní ṣé mo gbọ́ nípa ọ̀rọ̀ yẹn? Máa ní àfìgbà tí wọ́n bá sọ òun ni máa tó mọ̀ bóyá nǹkan tí mo ti gbọ́ ni. Wọ́n wá nítorí àwọn wọ́n ló wu àwọn kí á bá wọn nà sórí atẹ́gùn, ká dẹ̀ jẹ́ kí gbogbo àwọn QH Radio family ká jẹ́ kí wọ́n dá sí i, kó ní kálukú dẹ̀ mú idea wá níwọ̀nba ojú tí wọ́n bá fi wo ọ̀rọ̀ náà.
Kọ́dà sí.
Mo ní kan ṣáà wò. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n sọ pé wọ́n ń bínú ipe wọ́n sọ pé látàrí pé olóyè Sunday Igboho ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ní àwọn ń gbọ́ káàkiri pé wọ́n sọ pé ìyẹn túmọ̀ sí pé ó ti fi gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú ètò ààbò ilẹ̀ Yorùbá sílẹ̀ nìyẹn. Wọ́n ní àwọn èèyàn ń gbé káàkiri wípé òṣèlú tó kọjú mọ́, wọ́n ní wọ́n sọ pé kò ní jẹ́ kó rí ààyè láti jẹ́ pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kò ní jẹ́ lógún mọ́. Wọ́n ní so bí àwọn èèyàn ṣe wá ń sọ yẹn, wọ́n ní kó mọ̀ wá jẹ́ pé bẹ́ẹ̀ náà ló ṣe rí ní ọkàn àti lọ́dọ̀ gbogbo àgbáyé, pé làwọn ṣe fẹ́ káwọn tó bá jẹ́ àwọn fans wa pé kí wọ́n bá wọn fi ojú inú pé kán fi wò ó, kán dẹ̀ jẹ́ ká jọ fojú sùnrùkùn ká fi wo ọ̀rọ̀ yẹn. Wọ́n ní pé nítorí náà etí àwọn ní káwọn sọ pé báwọn ṣe gbọ́ ń tà wọ́n nìyẹn.
Ọdún ètí tèmi fún wọn náà ni pé lápá ọ̀dọ̀ tèmi, èmi ò lérò pé olóyè Sunday Igboho lè torí pé wọ́n fẹ́ tẹ̀lé ẹgbẹ́ òṣèlú APC látàrí pé oore tí president APC ṣe wọ́n, torí pé tá a bá ṣe ní lóore, ọpẹ́ ló yẹ kó tẹ̀lé. Mo ní lápá ọ̀dọ̀ tèmi ṣá, mo lèmi ò believe pé olóyè Sunday Igboho lè torí pé bóyá àwọn ń tẹ̀lé APC kan wá ní bóyá torí ẹ̀ o, àwọn máa wá jẹ ojú gbogbo ọmọ Yorùbá, àwọn ò ní yà sí nǹkan kan tó bá ní í ṣe pẹ̀lú ètò ààbò ilẹ̀ Yorùbá mọ́. Mo ní láéláé, lápá ọ̀dọ̀ tèmi ni mo sọ o. Mo ní èmi ò rò pé olóyè Sunday Igboho, mo ní mi ò rò pé wọ́n lè ṣe irú nǹkan bẹ́ẹ̀. DJ Babjé, ọ̀rọ̀ tí wọ́n nà wá nìyẹn.
Bàbá.
Bó dẹ̀ ṣe wá, bá a ṣe gbọ́ òun náà ni mo ṣe nà sátẹ́gùn yẹn. Mo dẹ̀ mọ̀ pé nígbà tí ó bá dọ́dọ̀ àwọn aráalé tàbí tí àwọn èèyàn náà bá fẹ́ padà pè wọlé sórí ètò, ojú tó ní kálukú àfìrí náà á tún yàtọ̀. Ṣùgbọ́n bó ṣe rí lápọ̀dọ̀ tèmi, èmi ò rò bẹ́ẹ̀ pé olóyè Sunday Igboho lè wá rò pé bóyá torí pé àwọn ti sọ̀pọ́tì APC kan wá ní bóyá àwọn máa wá jẹjú ọmọ Yorùbá, pé kan wá ní ọ̀rọ̀ ètò ààbò kan wá ní kò kan àwọn ọmọ ní láéláé. Èmi ò rò pé olóyè Sunday Igboho lè ṣe bẹ́ẹ̀. Tó ẹ jẹ́ á mú ọ̀rọ̀ yẹn láti apá ọ̀dọ̀ tí yín. Ilẹ̀ Yorùbá, ètò ààbò ilẹ̀ Yorùbá, ṣé ó ní nǹkan kan ṣe pẹ̀lú pé ṣé yẹn lè di olóyè Sunday Igboho lọ́wọ́ pé òkè o, torí pé ó ti ń tẹ̀lé àwọn olóṣèlú sí o, ìbóyá yẹn ṣé ìyẹn máa wá sọ pé bóyá kò ní ráàyè láti yà sí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá mọ́?
Ẹ ṣe, Alhaji Quadri Hamzat.
A ti kọjá stage yẹn, ẹ já lọ sórí ètò. Ẹ má pè mí pé àbòsí.
Ní ìpè yín pé
àbòsí ni ntẹ́ ti pè pé níbo lẹ́ parí ẹ̀ sí? Ẹ fẹ́ mọ̀dá kan 50-50, ẹ sí fẹ́ five passport mọ̀ẹ́mọ́ tó ṣe kiri mọ̀ẹ́mọ́ tó ti lọ ti pẹ́, ẹ tó padà sọ̀rọ̀ ń pẹ́.
Ẹ̀yin lẹ sọ̀rọ̀ ọmọ mi, Ọlọ́run lọ́kàn mi o.
Ẹ ṣáàjà mọ́ bí ètò lọ.
Ẹ jẹ́ ká bọ́ sínú agbami ètò. Èmi ò kú gbogbo ń tẹ̀ ń sọ yẹn kò ní kò mí tiẹ̀ rántí rárá.
Kò yé yín, ó ti yé mi. Àjẹpẹ́ ẹ ṣáàjà àfò, ẹ yá mọ̀rántí.
Ẹ láìsẹ̀ pọ̀ lọ.
Ọlá àwọn afá mi lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀pọ̀lọ ló ní dábàá débi òrùka fò. Ẹ ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ̀yin gángan ti parí ẹ̀, àmọ́ bó ti rí lọ́kàn tí yín lẹ́yìn ṣe sọ yẹn.
Kó má jẹ́ pé lọ́kàn tẹlòmíì.
Kó má jẹ́ pé lọ́kàn Ẹ ṣe rí, gbogbo wa pátápátá la mọ èèyàn tí olóyè Sunday Igboho jẹ́.
Kó má jẹ́ pé bóyá ó yàtọ̀.
Ẹ mọ̀ wípé nǹkan tó bá ti jẹ́ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni Baba Dami máa ń fi ti gbogbo iṣan, ti gbogbo agbára, ti gbogbo nǹkan ló máa fi ń jà lórí ẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí nǹkan tí ẹni àwọn daddy yẹn sọ, òótọ́ ọ̀rọ̀ wà nínú nǹkan tí wọ́n sọ. Tàbá ní ká fojú sùnùkùn wò, Aláàjì, òótọ́ ọ̀rọ̀ wà nínú ẹ̀. Ṣẹ́dẹ̀mọ̀ gẹ́gẹ́ bí nǹkan tí ó ti ń ṣẹlẹ̀
Pé òótọ́ ọ̀rọ̀ wà ńbẹ̀ pé wọn ní ráàyè.
Pé wọ́n lè má ráyè ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá mọ́, òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀. Ojú tèmi bá fẹ́ fi wò ó ni wípé òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ò ju wípé tí wọ́n bá náwọn ò ní ṣe ọ̀rọ̀, táwọn ò ní sọ̀rọ̀ nípa, àwọn ò fẹ́ rí sí ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá mọ́, kí wá ló fẹ́ máa ṣe lẹ́yìn APC?
Mo ń gbádùn yín, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Tí wọ́n bá ní àwọn ò ní dá sí
Àwọn èèyàn máa rò pé òótọ́ ọ̀rọ̀ wà ńbẹ̀ tẹ̀ sàn ìbí èpè wọn ní ráyè ilẹ̀ Yorùbá mọ́ ẹni tẹ́yìn sọ túmọ̀ sí o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Àmọ́ èmi mọ̀ wípé n tó fi mú wọn gangan darapọ̀ mọ́ APC tó fi fún, yàtọ̀ sí wípé wọ́n fi ẹ̀mí ìmoore hàn, n tó fi mú wọn darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC tó fi fún bàbá wa Tinubu ní support.
Ní support.
O kò ju wípé bàbá wa Tinubu, Yorùbá ni. Ká mú yẹn, ká kọ́kọ́ ṣe yẹn lé ní.
Kí yẹn dá dúró lẹ́gbẹ̀ẹ́ kan.
Yorùbá ni wọ́n. Yorùbá tọ́dẹ̀ ni pé tẹ́yìn wọ́n sọ wípé bóyá wọn ò ní support, ṣe bóun náà ni Yorùbá lọ support yìí, pé bóyá wọn ò ní fẹ́ rí sí ọ̀rọ̀ lẹ Yorùbá mọ́, ètò ààbò lẹ Yorùbá, Yorùbá lọ support yìí.
Ìyẹn ni pé ẹ bá ti support Yorùbá, ó ti support gbogbo nǹkan dáadáa ilẹ̀ Yorùbá náà nìyẹn.
ẹni tó bá dẹ̀ ti support Káwá tí wàá sọ pé bóyá àwọn ọ̀tún ríro lọ́bẹ̀ yẹn, pé bóyá kò tún ṣe kinní. In tí olóyè Sunday Igboho táwọn náà máa fi wò lọ́kùn ara wọn, tèmi rí pé wọ́n rí náà ni wípé nígbà táwùsá wà ń bẹ̀, A ní problem pẹ̀lú wípé a fẹ́ dá ààbò bo ilẹ̀ Yorùbá. So the best thing náà ni wípé káwọn kú support Yorùbá tó wà ńbẹ̀, káwọn dẹ̀ gbé agenda wọn lọ síbẹ̀ wípé ṣe rí ààbò ilẹ̀ Yorùbá o, ẹ gbé lé mi lọ́wọ́.
Kó lè bá a kílè sáwọn èèyàn dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Èyí tá à ń sọ ni pé dídarapọ̀ tí wọ́n darapọ̀ mọ́ APC, ǹjẹ́ ìyẹn lè dí wọn lọ́wọ́ láti mọ́ support ètò ààbò ní o, àwọn bí wọ́n ṣe ní pa wálẹ̀ Yorùbá mọ́ ní o, bùkátà ní gbogbo àwọn nǹkan tó ń jà fún tẹ́lẹ̀?
Tẹ́lẹ̀.
Ǹjẹ́ ẹgbẹ́ òṣèlú tó darapọ̀ mọ́ lè dí wọn lọ́wọ́? Mr. Alaba Akínpẹ́, káàbọ̀ láti London. Àwọn náà ti darapọ̀ mọ́ wa lórí ètò.
So lọ́dọ̀ tèmi, kò lè dí wọn lọ́wọ́. Mi ìdẹ̀rò bóyá Olóyè Sunday Igboho lè sọ wípé nǹkan kan ló máa dí wọn lọ́wọ́
tí wọ́n á fi wá ní ilẹ̀ Yorùbá, torí àwọn gan like ilẹ̀ Yorùbá ju ara wọn gangan lọ. Àwọn gangan like ilẹ̀ Yorùbá ju ara wọn lọ.
Òun ni mo fi sọ wípé Support tí wọ́n fún Yorùbá wọn, àwọn náà ní agenda. Agenda wọn ò ní ju wípé nígbà tí aláfẹ́ sọ tàbí fẹ́ dáàbò bo ilẹ̀ Yorùbá, nígbà tí Aláwùsá wà ń bẹ̀, ìṣòro ńlá ni. Tí Ìgbò náà bá wà ń bẹ̀, wọ́n á ní wọ́n fẹ́ ṣe ní ṣe wípé kíní òkè Yorùbá tó wà ń bẹ̀, ẹ jẹ́ kí n fún wọn ní full support, kí n dẹ̀ gbé agenda tèmi lọ wípé bàbá ṣẹ̀rí, ààbò ilẹ̀ Yorùbá ló jẹ èmi lógún. Ìdí tẹ̀mí fi tẹ̀lé yín ò ju wípé Yorùbá ni yín, Yorùbá sí Yorùbá là ń sọ. Ẹ jẹ́ kí
Ta lélẹ̀ tó ń disturb wa yìí, torí Ọlọ́run?
Ẹ fún mi ní go ahead.
Hello? A sọ pé kẹ́ ẹ tí pè wá, ẹ ń distract wa bẹ́ẹ̀ yẹn.
Ẹ fún mi ní full support tí mo need látọ̀dọ̀ yín. Ẹ kàn fún mi go ahead kí n lè bá káwọn èèyàn lè mọ̀ wípé mo ti ní backing federal government pé ilẹ̀ Yorùbá o, ilẹ̀ Yorùbá o, security ilẹ̀ Yorùbá ti di ọwọ́ wa báyìí, a dẹ̀ máa ṣe. Mo ń yànnàná àwọn ọ̀rọ̀ yìí kó lè bá yá àwọn èèyàn wípé Olóyè Sunday Igboho tó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ APC, tí wọ́n fi ń support bàbá Tinubu, apart from wípé èèyàn fi ìbò ẹ̀mí ìmoore hàn, mo sure wípé ó máa wà nínú agenda wọn wípé a ti support wọn, bí ojú ò ṣe ní tilẹ̀ Yorùbá, bí Fúlàní ò ṣe ní yọ wá lẹ́nu mọ́, ló máa wà lórí ọkàn wọn tí wọ́n fi fún APC ní support.
APC, Pété APC bá ṣì wà ń bẹ̀,
APC bá sì wà ń bẹ̀,
pàápàá jùlọ ẹni tó ràn wọ́n lọ́wọ́, àti lè mójútó ètò ààbò ilẹ̀ Yorùbá, ó máa lè yí sí dáadáa.
ẹni tó ràn wọ́n lọ́wọ́, Ó dáa, kí wàá la fẹ́ sọ wípé wọ́n fẹ́ gbé dání tí wọ́n bá sọ wípé àwọn ò ní support ilẹ̀ Yorùbá mọ́, àwọn ò ní ṣe ọ̀rọ̀ ààbò, kí la fẹ́ náà fẹ́ gbé dání? Sọ fẹ́ máa tẹ̀lé bàbá Tinubu kiri ni? Bàbá Tinubu ní wọ́n ní enough security already. Ṣáwo olóṣèlú ló fẹ́ máa tẹ̀lé kiri ni? Wọ́n ò lè tẹ̀lé ẹni sẹ́rí. Olóyè Sunday Igboho tí mo mọ̀, wọ́n ò ráyè pé kó máa tẹ̀lé olóṣèlú kan tí wọ́n ní wípé you have my support, ẹ jẹ́ kémi mójútó ní tèmi fẹ́ mójútó.
Bí ilẹ̀ Yorùbá ò ṣe ní bàjẹ́.
Bí ilẹ̀ Yorùbá ò ṣe ní bàjẹ́, tí Fúlàní ò ní máa kó wa lẹ́rú, tí wọ́n ò ní máa gbé wa pa, tí wọ́n ò ní máa gbé wa pa owó. Mo sọ pé gbogbo ẹ̀ ló máa tó yé wa láìpẹ́ láì jìnnà. Àwọn tí ò yé kọ́yé sọ tí kò jẹ.
Àwọn èèyàn tiẹ̀ wá bàjẹ́ kinní kan tó bá ti rí nǹkan ẹyọ kan báyìí.
Torí tí ò yé wọn tí ò yé most of them, Ọ̀tọ̀ ní nǹkan tó máa máa sọ.
Ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n á máa sọ. Ọ̀tọ̀ ní tá máa ṣẹlẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n á máa sọ.
Torí mi ò rò bóyá.
Gbogbo ẹ̀ náà wọ́n ṣàfihàn ṣe láti fi tó tako Olóyè Sunday Igboho nìyẹn pé ẹ kò yẹ kó súnmọ́ Tinubu.
Thank you.
Ẹ dákun.
Tí ó bá súnmọ́ Tinubu, ta ló fẹ́ súnmọ́?
Táwa
Ṣé kó lọ súnmọ́ Peter Obi ni àbí kó lọ súnmọ́ Àtíkù?
Àwọn èèyàn máa ń fọ́ ní ṣáá.
Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n fún ọmọ Àtíkù nínú pátì tó wà, wọ́n release ẹ̀ pé torí special adviser ni fún gómìnà ìlú wọn. Wọ́n fún láyè pé kóun àti bàbá ẹ̀ jọ lọ, torí bàbá ẹ̀ náà fẹ́ jókòó fún presidency, kò dẹ̀ sí lábẹ́ àsíá tiwọn. Wọ́n dẹ̀ fún láyè pé a fún ẹ láyè pé kó lọ bá bàbá ẹ̀, kí wà àti bàbá ẹ̀ jọ sọ̀rọ̀.
Láti mọ ibo ló fẹ́ wà.
Ibo ló fẹ́ wà.
Tó bá jẹ́ pé òun ni kò fẹ́ support bàbá ẹ, kí ló tún kù? Kí ni tó tún kù? Ṣé Yorùbá wà ní kí ẹ, ṣé Haúsá ní kí Olóyè Sunday Igboho kó lọ support? Ẹni ká má fi ti ẹ ẹ ẹ tribalism, ká má fi ṣe, ká dìbò fẹ́ni tó bá tọ́, tó bá yẹ. Ẹ ronú ọkàn yín. Èmi èrè sọ pé ká dìbò fẹ́yàn kan. Ẹ ronú ọkàn yín, èèyàn tó bá máa favour yín, tẹ́ mọ̀ pé ó pè yín, òun ni kẹ́ dìbò fún. Eléyìí ò ń ṣe pé bóyá ń polówó èèyàn kan. Èmi ò polówó anybody.
At least kò lè burúburú kó ní kálukú má mọ nǹkan tó fẹ́.
Tó fẹ́. Tèmi ní pé tọ́jọ́ ìdìbò bá tó, ẹ jáde, ẹ dìbò bó ṣe yẹ kẹ́ ẹ dì í. Ẹ má jókòó sílé, torí bẹ́ẹ̀ ṣe jẹ́ ká gbádùn wípé wọn ò ṣèlú dáadáa, wọn ò ṣe kinní kan dáadáa. Àsìkò tí ń tó láti tuntun yàn. Ẹ má wàá jókòó síbì kan kẹ́yìn ẹ̀yin tẹ̀ ń pariwo pé wọn ò ṣe dáadáa, wọn ò yọ dáadáa, wọn ò ṣe kinní kan yẹn náà lẹ́ẹ̀tún ní jáde tó bá dásìkò òdìbò, kẹ́ẹ̀tún gbogbo mistake yẹn ṣe. After tí dìbò bá tún lọ, lẹ́tún máa wá lórí láyà wá sọ fún wa wípé ẹ̀yin kọ́ lẹ dìbò, ẹ̀yin ò dìbò, wọ́n ń fìyà jẹ yín ni o. It's getting out of hand. So ẹ má cause confusion fún ẹni tó mọ ibi tóun ń lọ. Olóyè Sunday Igboho mọ nǹkan tí wọ́n ń ṣe. Kò dẹ̀ sẹ́ni tí sẹ́ni, kò sẹ́ni tí irú nǹkan tí ó ṣe Olóyè Sunday Igboho yẹn, kò sẹ́ni tí irú ẹ̀ máa ṣe. Káwárẹ̀ ẹni tó yọ àjàgà yẹn kúrò nínú lọ́rùn èèyàn tí ò ní wò wípé
Kó tó wá lóhun tó máa gbógun ti onítọ̀.
kó Lóun tún lóun máa gbógun tó nítọ̀hún.
Àmọ́ yẹn ò sọ pé ó ti gbàgbé ilẹ̀ Yorùbá.
Ìyẹn ò sọ wípé olóyè Sunday Igboho Yes, gbogbo ohun tí wọ́n ṣe yìí, wọ́n ṣe nítorí ilẹ̀ Yorùbá náà ni.
Ìyẹn ní kẹ́ ẹ fọkàn sí.
Aláàjì, ẹ má jẹ́ ká purọ́ tanra wa. Àsọdùn ní pé kínní Ọlọ́run dẹ̀ ṣe gbogbo ohun tó wà nílẹ̀ yìí sìn, á ti rí wípé ilẹ̀ Yorùbá ló máa benefit jù. Tá a bá wo gbogbo ẹ̀ látòkè délẹ̀, láwọn tí nígbà tí bàbá Tinubu tó débẹ̀, gbogbo àwọn tó fi ṣe ọ̀gá, 99% Yorùbá ni wọ́n. Gbogbo àwọn laws, rules and regulations tí wọ́n ń ṣe, Yorùbá ló máa sábà benefit jù. Òun ni wọ́n sọ pé wọ́n ti fẹ́ ṣe state policing sí.
Àbí abẹ́ ìjọba wọn náà ni.
Abẹ́ ìjọba wọn náà ni. Ṣé a ní benefit nínú yẹn ni? Kádé police station kó jẹ́ pé Haúsá la máa bá as DPO, ọmọ Haúsá dẹ̀ ló ṣe nǹkan, àbọ̀mọ Ìgbò lẹ mú lọ sí káńtà tó jẹ́ pé DPO tẹ́ bá Ìgbò ni. Kò ní sí gbogbo yẹn mọ́. Kálukú máa mójútó ilẹ̀. Then àwa mọ bí tí ogun gangan, ibi tá a fẹ́ fèsì ogun sí. Ẹ máa wo, ẹ jẹ́ n play scenario kan fún yín, Alhaji. Scenario nǹkan tó máa ṣẹlẹ̀ ní 2027 tí bàbá Tinubu bá wọlé. Èmi ò mẹ́ni tó máa wọlé o, bọ̀ mo sọ pé tí bàbá Tinubu bá wọlé, ẹ jẹ́ n sọ pé tí bàbá Tinubu bá wọlé, tí wọ́n bá jẹ́ ká mọ̀ wípé ok, àwọn o báyìí kàṣà báyìí káwòdì o, kí kálukú kó mójútó ìlú ẹ̀. Tó bá wá sọ wípé ok, kálukú ti mójútó ìlú ẹ̀, ó ti wà ń bẹ̀bẹ̀ yẹn pé nǹkan kan ń ṣẹlẹ̀ o, àwọn tá a dẹ̀ bá ń bẹ̀ kò dẹ̀ ju wípé àwọn ọmọ ìlú Haúsá, ilẹ̀ Haúsá la bá ń bẹ̀ o. Ká tó gbégbèsè tiwa o, ẹ̀yin ilẹ̀ Haúsá, ẹ pé àwọn ọmọ yín sọ́dọ̀ o. Alájì, mò ń play scenario yẹn kó lè bá yá àwọn èèyàn.
Ó dà, ó yé mi gan dáadáa bẹ́ẹ̀ ṣe sọ.
Tí wọ́n bá ti tó bá ti throw warning pé ẹ pé àwọn ọmọ yín o, wọ́n ń yọ wá lẹ́nu o, a dẹ̀ fún wọn ní ultimatum of maybe one week or 2 weeks, tá a bá rí changes, àgbégbèsè o. Ẹ má sọ pé à ń pa àwọn Yorùbá pa Haúsá o, àbí Yorùbá ń pa Fúlàní o. Tí wọn ò bá wá gbọ́ngbà yẹn, tó bá decide pé Olóyè Sunday Igboho, ẹ bá ń clear wọn lọ, ṣégbà yẹn ló ṣe máa wá yé wa gẹ́gẹ́ bí Yorùbá wípé àmọ́ pé bó ṣe máa jẹ́ nìyẹn.
Ṣẹ́rí gbogbo kínní wọ́n ti ó ti fojú hàn pé nǹkan tó máa ṣẹlẹ̀, scenario tó máa ṣẹlẹ̀ ní 2027 go from 2027 going, òun ni nǹkan tó wọ́n ti pèsè lẹ̀ yìí. Èyí tẹ́ bá rí mú, ẹ mú wá ságọ́ ọlọ́pàá kó dájọ́ ẹ̀ bó ṣe tọ́, bó ṣe yẹ. Nígbà tí ó ṣe pé bóyá Haúsá náà lọ́tún máa bá ń bẹ̀ mọ́, nígbà tó bá mú Fúlàní tó jẹ́ pé àgọ́ ọlọ́pàá tó mú lọ, Yorùbá ló kún bẹ́ẹ̀ pọ́nbélé, ṣé wọn ò ní dájọ́ ẹ̀ bó ṣe yẹ kó dájọ́ ẹ̀ ni? Tó bá dẹ̀ jẹ́ wọn Yorùbá náà lọ mú, wọn á ti jẹ́ ká mọ̀ wípé ókè, ìwọ fẹ́ yakọ̀ lọ̀rọ̀ sí ni, o fẹ́ bá wa lórúkọ jẹ́, o fẹ́ bá wa lójú jẹ́ ni. Torí eléyìí ò ń ṣe ọ̀rọ̀ ń pé bóyá à ń tàbùkù bá elédè kan àbí nǹkan kan. Àwọn ọmọ tiwa náà wà, àwọn èèyàn wa náà wà lára àwọn tí wọ́n ń ṣe àwọn iṣẹ́ burúkú yìí náà. Àmọ́ àwọn ẹjọ́ yẹn máa ṣe é dá.
A lè lọ gerege.
Bẹ́ẹ̀ ni.
Akí girama àfin.
Akí màmá o.
Pé wọ́n káàbọ̀ sórí ètò.
Alájì, àwọn tí wọ́n wá tí ò bá wá yé wọn, tó jẹ́ wípé wọ́n fẹ́ máa gbé bákan bákan, màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n wípé kó jọ̀ọ́, kí wọ́n jọ̀ọ́, n tí ò bá yé wọn kó farabalẹ̀ béèrè. Ẹ má lọ n tí ò ṣe àbí n tí ò ṣẹlẹ̀, ẹ má lọ mọ́ n tó wà ńlẹ̀, nítorí n tó wà ńlẹ̀, program tó wà ńlẹ̀, ó ju gbogbo ntẹ̀yìn lérò yẹn lọ. Ẹ má sọ wípé ntẹ̀yìn lérò ló máa ṣẹ, kò possible. Ntẹ̀yìn lérò yẹn tí kò bá yé yín dáadáa, ẹ béèrè, ẹ béèrè lọ́wọ́ àwọn èèyàn wípé à ṣé kìí ṣe nǹkan tẹ́ ń ròyìn ló fẹ́ ṣẹlẹ̀? Ẹ̀hẹ́n, wọ́n á dẹ̀ put you through, torí ntẹ́ ń rò yẹn kò possible. Báwo ni olóyè Sunday, ok, kí ló máa náà wọ́n ń ṣe? Ntẹ́mi fẹ́ kẹ́ni yẹn kó ẹ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yẹn.
Pé iṣẹ́ wo ló máa wá tó láwọn gbà?
Iṣẹ́ wo ló máa láwọn gbà? Kí ló jẹ́ kó support bàbá Tinubu? Ṣé kó máa ṣọ́ bàbá Tinubu káàkiri ni, àbí kọ́kọ́ jókòó kó máa mísẹ̀ lórí tébù ńlé? No now, ẹ jẹ́ ká rò dáadáa.
Akí Mrs Oyeleye Sherifat, mọ̀mọ́, ẹ káàbọ̀ sórí ètò, Mrs Oyeleye Sherifat Bọ́láńlé.
Ẹ káàbọ̀ mà.
Ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò fún gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa, òun náà ni wípé àwọn kan ni wọ́n tún ti ń gbé ọ̀rọ̀ yẹn káàkiri ń sìn wípé títẹ̀lé tí olóyè Sunday Igboho ti ń tẹ̀lé APC káàkiri báyìí, àtẹni tó fẹ́ jẹ gómìnà lábẹ́ òṣèlú APC ní Ìbàdàn àti president lábẹ́ òṣèlú APC, wọ́n ní ó dá wọn lójú, kódà gan wọ́n fọwọ́ ẹ̀ sọ̀yà pé kò ní jẹ́ kó ráyè láti attend sí gbogbo ohun tó bá jẹ mọ́ nǹkan tó bá ń lọ nílẹ̀ Yorùbá mọ́. Ní èyí táwa sì mọ̀ wípé lápá ọ̀dọ̀ tiwa kò lè rí bẹ́ẹ̀.
Kò lè rí bẹ́ẹ̀ o.
Torí pé ilẹ̀ Yorùbá jẹ́bi tí ó jẹ́ olóyè Sunday Igboho lógún, láti má tẹ̀lé ọ̀rọ̀ tiwa nìkan, òun náà ló fa sábàbí nǹkan tó fi jẹ́ pé a gbé ọ̀rọ̀ yẹn, a gbé wá sọ́dọ̀ ẹ̀yin yẹn pé kẹ́yìn náà kẹ́ ẹ jẹ́ ká jọ dá sí i, ẹ jẹ́ ká jọ fi ojú sùnùkùn, kẹ́ ẹ jẹ́ àjọ fi wò ó tó níta gbé wá nìyẹn. Ẹ̀yin tí ẹ bá ti wà lórí ìlà, ẹ̀yin náà ti láǹfààní láti bá wa dá sí i níwọ̀nba ìgbà tó bá jẹ́ wípé ẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ lórí ọ̀rọ̀ tá a gbé wá, ẹ ti láǹfààní láti bá wa dá sí i.
Olóyè Sunday Igboho tiẹ̀ lè sọ pé àwọn máa ṣe. Ẹ wo gbogbo nǹkan tí wọ́n ti pass through, Alhaji, ní tí wọ́n pass through, tí wọ́n bá fi lè sọ wípé bó ṣe rí pé àwọn ò ráyè ti gbogbo Á jẹ́ wípé gbogbo ohun tí wọ́n pass through yẹn, wasted effort ni.
Ilẹ̀ Yorùbá mọ́ o. Àwọn ò tiẹ̀ lè ṣe gbogbo nǹkan
Wọn ò dẹ̀ lè ṣe bẹ́ẹ̀.
Tá a lè ṣe gbogbo bẹ́ẹ̀.
Torí Alhaji, mi ní parọ́ fún yín, olóyè Sunday Igboho kò fẹ́ tẹ̀lẹ̀ jẹ́jẹ́ ni. Kò ṣẹ́tẹ́ bá wò wọ́n, ara wọn gan ò tí ì lélẹ̀ ń pé à àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àmọ́ wọ́n kàn fẹ́ ṣe níṣe wípé kó má dàbí gbàjẹ́ pé àwọn tún dé. So gbogbo tó dẹ̀ ń ṣe.
Wọ́n á fẹ́ kí wọ́n sọ fún àwọn pé ó yá.
Ẹ má wọ.
Àwa la yẹ síbẹ̀ pé lọ́mọ bá wọn fà á.
àwọn lẹ́yìn Lọ́ba bá wọn fà á, torí wípé at the end of the day, tí wọ́n bá lọ ṣe kinní, wọn á níta ló gbéṣẹ́ ràn ẹ́. Àwa Yorùbá yìí náà la tún máa jáde, la máa ní ṣáà sọ fún wọn wípé a nídìí ni ẹ àṣejù wọn ti pọ̀ jù. Àwa Yorùbá yìí náà la máa sọ.
Ẹ káàbọ̀ sórí ètò mọ̀.
Ẹ kú ẹ̀lẹ́ o, ẹ kú jẹ́ mẹ́ta.
Àwa ni a kú ìtẹ́nu.
Àwa nìyẹn. Mo ní kémi náà dá sí ọ̀rọ̀ ti olóyè Sunday Igboho ni.
Ẹ bá wa dá sí mọ́.
Ṣẹ́rí nǹkan tèmi kàn fẹ́ sọ ni pé kán ṣáà fi pẹ̀lẹ́pẹ̀lẹ́, because ṣẹ́rí bàbá Tinubu, bàbá yẹn manipulator ni o. Mi ní olóyè Sunday Igboho ò lè gbàbọ̀dé o, mi ìdẹ̀nà lè gbàbọ̀dé o, but having said that, kán ṣọ́ra, kán ṣọ́ra, kán ṣọ́ra, because there is a guy tó yẹ pé is one of the, kí ni wọ́n ti pè ní Aba North, whatever, mascot, something mascot, bọ̀bọ̀ yẹn ó ń pariwo pé àbáwọn náà ṣe náwó, kí Minister of Finance kó wá ṣàlàyé bó ṣe náwó gbá kán ṣe náwó tó bẹ gbà tí yẹn máa sọ̀rọ̀, ó ní à director tó wà ní in charge ẹ̀ ni tó yẹ kó ń ṣe òun ló yẹ kí wọ́n minister òun kọ́ ló yẹ kó mú pé director tó wà in charge òun ló yẹ kó ṣàlàyé wọ́n ṣe disburse owó. Nígbà tó máa pè yẹn náà, ìyẹn náà ò mọ bó ṣe máa sọ, wọ́n kàn ń lọ wájú, ń lọ lẹ́yìn. Nígbà tí bọ̀bọ́ yìí bẹ̀rẹ̀ sí ní ra wọ́n, ra wọ́n, ra wọ́n, ra wọ́n ní house, later on wọ́n ní Tinubu pé ó pè wọlé. Nígbà tó pe bọ̀bọ́ yìí wọlé, ṣẹ̀mọ̀ bọ̀bọ́ yẹn láti ó mẹ́nu dákẹ́ ni, ó shut up ẹnu ẹ̀ ni. Mo ti gbàgbé orúkọ bọ̀bọ́ náà, mo ń try láti wò bóyá màá rántí orúkọ yẹn. The guy is from Abani, ó dàbí half caste báyìí ni bọ̀bọ́ náà, mi kàn rántí orúkọ ẹ̀ ni. Ah, kíní kan mascot ní ṣá, Alex Mascot ni bọ̀bọ́ náà ń jẹ́. Tẹ́ nígbà tí Tinubu pè wọlé báyìí, ńṣe ló ó sì rí máa tẹ̀ ní gbogbo labalabalaba tó ń gbà tó pé wọ́n ṣe náà, ó tó dẹ̀ ní reality ni tó sọ. Wọ́n ná owó yẹn, owó yẹn wọ́n trillion ni owó yẹn, wọ́n gbé owó yẹn síta big time. Kí wọ́n ṣe ṣe ní Tinubu òun náà ní lọ́wọ́ o, but ṣé mọ̀, at least bó bá ń ṣe nǹkan, ẹ jẹ́ kí ìyà ń jẹ aráàlú, kí nìyẹn hàn gidi gan. Ìyà ń jẹ wá seriously nílùú wa, ó ń jẹ wá. Ẹ jẹ́ kí kíní circulate gbogbo àwọn kan tó yẹ kó fojú sí, gbogbo àwọn ọmọ tó yẹ pé wọ́n wà vulnerable, àwọn ọmọ kéékèèké tó yẹ pé wọ́n ní autism, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn tó yẹ kí ìyá Tinubu kó ra wọlé, kó ní funding fún wọn ni, bó jẹ́ oògùn àti therapy wọn máa fún àwọn ọmọ yẹn ni, kó ṣe fún wọn lọ́fẹ̀ẹ́, kó máa lọ gba voucher, kó máa ṣe kí nìyẹn. Ó rí ní ohun tí àwọn ìlú òkèèrè tí ò ní nìyẹn. Wọ́n help big time, big time. Ó yẹ kí gbogbo àwọn akọ gbogbo wa la ní àwọn ọmọ tó wà challenge nílùú wa ń bẹ̀ náà, because àlàjú tí ò sí kò jẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn ọmọ àwọn tó ń bí ọmọ tó wà challenge wà nílùú wa. Gbogbo nǹkan báyìí ló yẹ kó ṣe. So kó lóye Ìgbòho kó ṣáà fi ọgbọ́n ṣe, kó fọgbọ́n ṣe, kó má yẹ kí wọn bàbá Tinubu kó lọ̀ òun in. Nǹkan tó ní kàn máa sọ ni mi ì lè sọ pé ó jẹ́ mi ì rí òkè but èmi nìyẹn.
Ẹ ṣí mà, ẹ ṣí gan mà.
Ẹ ṣe gan mọ́.
Ẹ ti rí apá ibi tí
Bẹ́ẹ̀ni.
Apá ibi tí Alhaji Animashaun.
Ọ̀rọ̀ tí Bẹ́ẹ̀ni, ibi táwọn náà tún mú lọ yẹn, mo nífẹ̀ẹ́ sí, tó dẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ lọ́sọ, ọ̀rọ̀ gidi lọ́sọ.
Apá ibi tí wọ́n mọ̀rọ̀ lọ yẹn.
Àmọ́ ohun tí mo kọ̀ rí ni pé ọ̀rọ̀ yìí bíi
Twin, twin, ẹ káàsán, my wonderful son.
Yes ma.
Àti all staff, my gorgeous family members, ẹ káàsán. Bless you, ma. God will continue to enrich your pockets, ma.
Yes ma.
You have seen the light, ma. Ṣé ẹ rí ibi táwa ń lọ ń sìn? Àrántí àná o. We are just looking of tomorrow, tomorrow.
Àrántí àná.
Àrántí àná. Tinubu tá à ń sọ ń sìn, what has he done for us? Ebi ń pa aráàlú. Then now, toró fẹ́ ẹ fẹ́ kó wọlé second term, gbogbo wa kò ń sọ̀rọ̀. Ṣé ó dà bẹ́ẹ̀? This man knows what he is doing. Gbogbo yẹ, I'm a politician.
Bàbá mi politician, so mi ń sọ̀rọ̀ from experience. Gbogbo àwọn èèyàn ò mọ̀ mí. You people don't know me. Èmi kàn máa ń jókòó sẹ́yìn sàlẹ̀, mò ń wo everything tó ń go on. Ẹ má jẹ́ ká wà tribalistic. Because right now ẹ ti sọ rédíò yín di tribalistic. Èmi máa ń sọ mind mi síta. It's not good. Tó bá jẹ́ pé mi tribalistic, mi ò ní wà ní QH Radio. But I don't do that. Èmi kàn ibi tọ́lọ́run bá rán mi lọ lèmi máa ń lọ. À ń sọ̀rọ̀ ń sìn, I'm just going back one by state policing, Sakama J ní gbogbo ẹ̀. There is a mission to everything. There is a mission to everything. Election ń bọ̀, he is throwing grains fún wa, àwa dẹ̀ ń kó jẹ. Kí ni gbogbo ìyẹn? Kí ló ti ṣe tẹ́lẹ̀ fún wa? Ó ní mo ní ká wo ẹ̀yìn ká tó wo wájú. Ká wo ẹ̀yìn ká tó wo wájú. All of us à ń sọ̀rọ̀. Ẹ Tinubu, àwọn fẹ́ ṣe state policing. Ẹ tiẹ̀ jẹ́ ká fi Mohbad fi ṣe example. Tá a bá ti ṣe state policing, wọn àti ẹ̀ tí ṣe state policing. Ṣé state policing kan náà ń lò fún case Mohbad? It's already state policing. Ọmọ ẹ máa wọlé, ẹ mark ẹ, ọmọ ẹ, ọmọ Tinubu máa wọlé ní Èkó. State policing náà lẹ fẹ́ ṣe, àbí? Gbogbo yẹn máa wòran. Just watch out. When tóun náà bá gba gbogbo police ẹ̀, they will be under him. Gbà yẹn ni gbogbo èèyàn á máa sọ̀rọ̀ pé ee, àbá má ṣe bẹ́ẹ̀. Ah, please, ẹ jọ̀ọ́, èmi ò bá anybody sọ̀rọ̀, everybody to their own opinion. But pé à ń sọ̀rọ̀ pé nǹkan tó ṣe dáa, nǹkan tó ṣe kinní dáa, ṣé aráàlú ebi ń pa wọ́n right now? Ṣé bí èèyàn tó bá ti wà láyé la lè sọ pé wọ́n fẹ́ dìbò fún? Why tá a face nǹkan tó ń go on nísìn? Why tá a tiẹ̀ jáde síta ká sọ fún Tinubu pé ok, ẹ kọ́kọ́ mú yẹn dání ná, ẹ jẹ́ ká jẹun yóò ná? Ṣé state policing ló máa fún wa lóúnjẹ?
Before anything.
People are suffering. Tẹ́mi bá ń kówó lẹ̀ pé kán máa feed àwọn èèyàn, why tí Tinubu àbí ọmọ ẹ̀ kò lè kówó lẹ̀ kán máa feed àwọn èèyàn?
Àbò olóṣèlú mi gan.
It doesn't really matter. Kó ṣáà máa anybody kán máa kówó lẹ̀ feed people. Àwọn èèyàn ebi ń pa wọ́n. We are not doing that. But they are leading us astray. Gbogbo wa dẹ̀ ń sá tẹ̀lé wọn. Ah, kìnnì kan kìnnì kan, ẹ ò Ìgbòho ń tẹ̀lé kìnnì èdè lè lo. That man is 100%. Mo máa lo word that man. Mo mọ̀ pé president ni, but he knows what, he's a game player. He will play all of us now. Èmi kọ́, I am out of it. Ẹ mọ̀ pé bí bàbá Mohbad ṣe play everybody. And watch out, season 1 part 1 là ń rí nsìn. Ẹ gbogbo yẹn kọ́lẹ̀. Ṣé rí ìyà tá à ń jẹ ń sìn? Èyí tó ń bọ̀ ó máa worst ju eléyìí lọ.
Ó máa worst.
Gbà yẹn ni everybody máa mọ̀. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wà neutral. This is getting too much now. Àti ń wà tribalistic. Àti n bá ti rí ibi téèyàn máa ń wà tribalistic, calm down a bit. Èmi kàn, anything tí n bá sọ ń sìn is my own opinion as a person. Ẹgbẹ́ mú matron yẹn kẹ́ fi sẹ́ abẹ́ table, kì í ṣe is me as a person. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tone it down a bit. We are getting carried away. Ibi tá a dẹ̀ ń lọ kò sọ́nà ń bẹ̀ o. There is no road there. State policing, ẹ máa wo state policing. Ẹ jẹ́ ká fi ti Mohbad kọ́gbọ́n. The governor of Lagos State àti àwọn wọn mọra wọn. Ṣé state policing kan náà lò fún case yẹn? Ẹ jẹ́ tí a gbàgbé bàbá yẹn pé bàbá yẹn gan ò tiẹ̀ níláárí. Put him aside.
Ìyẹn bàbá ọmọ bàbá Mohbad.
Ṣé kì í ṣe State police, bàbá Mohbad ò níláárí, take him away. Ṣé aláti dúró kí bàbá Mohbad sọ̀rọ̀ kí state tó take over case yẹn ni?
Ṣé wọ́n ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe ni? They didn't do nothing. Ìyẹn kọ́ náà pè ní state policing ni. And that's a Yoruba boy tán pa. Kì í ṣe ọmọ Haúsá o, kì í ṣe ọmọ Igbo náà pa o, ọmọ Yorùbá náà pa in Yoruba land.
Yorùbá yóò pa.
Then we are talking. Ẹ jẹ́ á sọ òótọ́ ọ̀rọ̀ bí tó òótọ́ ọ̀rọ̀ wà náà. Let's be frank with ourselves. That's a Yoruba boy. Tó bá jẹ́ pé ọmọ Igbo, a máa sọ pé òkè kì í ṣe ọmọ Igbo yìí, ọmọ Igbo ni. Tó bá jẹ́ pé ọmọ Hausa, a máa nítorí ọmọ Hausa. That's a Yoruba boy in a Yoruba soil. That state policing náà ti lò fún case yẹn náà. Forget the parents. Kò tí ẹ need káwọn parents yẹn dá sí ọ̀rọ̀ yẹn. Kò tí ẹ need kí anybody contribute sówó fún case yẹn. Ó yẹ kíjọba Lagos State take over case yẹn, but they didn't because they know themselves who are there. Ìtò ń bọ̀ is you people will watch. Ibi tí èmi máa jókòó sí, ẹ máa máa gbọ́. So ẹ jẹ́ ká take, we need to tone it down. We are becoming tribalistic and it is not good. Ṣé ó tiẹ̀ better? Ṣé ẹ fẹ́ pín Nàìjíríà ni? Okay, go ahead. Kán kúkú pín before anybody starts to go in. That man, the president, he is a Maradona. He knows how to play his game. Now he's using all this state policing, this, this, this to put everybody gbogbo and jump and jump. Who is he putting there? Ta lòun fi síbẹ̀? Ṣebí it's not somebody tóun náà máa control ni. Let us be realistic. They are buying everybody, all the governors nínú other states, gbogbo wọn ti ń lọ APC. Everybody is moving because of what? Money. Owó tó jẹ́ pé tẹ́ bá ti kú lọ́la, ẹ lè gbówó yẹn lọ. Gbogbo everybody wọ́n ní different houses, four, five houses. Téèyàn bá nílé ẹ̀kan yẹn ti tó now. What are you all having five, six houses, different cars for? Ṣé kìí ṣe ṣáà lè wa mọ́tò méjì at the same time àbí mẹ́ta ni? We can't do all that. Meanwhile, aráàlú, ìyà ń jẹ wọ́n ní Nàìjíríà. We are suffering in the country. So ẹ jẹ́ ká tone ẹ̀ down. Ẹ má bínú o, opinion tèmi lèmi ti sọ o.
Ṣé tiẹ̀ rí?
Anybody can be against opinion tèmi o, but èmi ti, I see it further lèmi fi sọ bí tèmi sọ dé.
Hello.
So ọ̀rọ̀ Ìgbòho, ẹ jẹ́ ẹ jọ sà, ọ̀rọ̀ Ìgbòho nǹkan kan, I'm not after that one. Ẹ bá rántí, èmi ti sọ nǹkan tèmi fẹ́ sọ tẹ́lẹ̀. If I am in Kalu's position, mo prefer kí n kú in the cell.
Ẹ ti sọ̀rọ̀ yẹn rí.
History will take my name down. I am repeating it again. Èmi ò kí ń kiss ass anybody. Mo prefer kí n kú for a good purpose. History will write my name down. Mo ti sọ nǹkan tí èmi fẹ́ sọ. So gbogbo ẹ má bínú o. This is a different me now. Because I am a full-fledged politician, but I don't belong to any party because mi tiẹ̀ ní anything. I don't do all those things. That's irú àwa ń sìn. If we come out as a politician, wọ́n tiẹ̀ máa pa wá because we will stand for the truth. I don't know Igbo, I don't know Hausa, I don't know Yoruba, I don't know Delta, I don't know anything. We have so many states in that country. That's why téèyàn bá béèrè lọ́wọ́ mi pé bólẹ̀ ti wá, Nàìjíríà ni mi, full stop. Ìyẹn nìkan lèmi máa ń sọ. I don't go more than that. So ẹ jọ̀ọ́ o, ẹ má bínú o, I'm a bit harsh because mo kàn ń wo gbogbo nǹkan tá à ń sọ. We are not going, but eléyìí ò dáa now. Ẹ jà sọ ọ̀tọ̀. So ẹ jọ̀ọ́ o, mo ti sọ̀rọ̀ díẹ̀, mo tẹ̀ ti gbẹ́nu dákẹ́ bí bàbá ti ṣe.
Hello, ma. Ẹ mọ tí mo tiẹ̀ fẹ́ ṣàlàyé mọ̀. Ṣé ẹ gbọ́ mà? Mo like ibi tí ibi tí matron ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn, DJ Babji.
Mo ń gbọ́ sà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ọ̀rọ̀ tó dẹ̀ gbé yẹn, mo like ẹ̀. Ẹ má wo àwọn bíi matron báwọn ṣe ń sọ̀rọ̀ yìí. So tẹ bá ti ń wọ̀n bíi matron, ẹ fẹ́ rò pé ẹ pé matron èèyàn fẹ́ máa pa wọ́n lẹ́nu mọ́ pé kẹ́ni yẹn má sọ̀rọ̀, kẹ́ni yẹn má sọ̀rọ̀, kẹ́ni yẹn má sọ̀rọ̀. Wọ́n ní so kárí àwọn pé matron wà nínú ilé tó ń sùn lọ́wọ́, àwọn làwọn bá wa sọ̀rọ̀. Táwọn bá sọ̀rọ̀ tán, wọ́n á lọ bá matron padà. Bẹ́ẹ̀ títí mo kàn fẹ́ sọ mà, òun ni pé gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ń sìn bẹ́ẹ̀ ṣe rí ẹ rí pé ẹ ti tàn mọ́lẹ̀, ẹ ti share light sí kinní yẹn fún wa. Bọ̀ síbẹ̀síbẹ̀, ẹlòmíì ò tún ní gba nǹkan tẹ́ ẹ sọ yẹn náà gbọ́ lójú títí ẹ̀.
Of course, that's why it's called different opinion for everybody.
A ní a ní pé lójú ti tòun, ẹ má dá wọn lóúnjẹ àárẹ, kò lè rí bẹ́ẹ̀.
So inú mi dẹ̀ dùn pé opinion tọkàn yín yẹn, ẹ̀yin ti sọ.
Nǹkan continue. Èmi nìyẹn o.
Tọ̀dọ̀ títí yín bẹ́ẹ̀ ṣe rí òun nìyẹn.
Me. But everybody, ẹ note date ní o, tó bá di next year, 2 years from now, kì í tiẹ̀ ṣe next year. Ẹ máa wá padà sọ pé yes, and then after election go, after another one year after election, so we are talking of 2.5 years from now, a lot of people will be dying of hunger more.
After election bá ti wáyé. Ah, ó lágbára o, DJ Babji.
Bàbá.
Eléyìí lágbára o.
That's what I can see.
Ó lágbára o.
Anyway.
Okay, everybody, any nice day.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan ma.
Yes, ma. Ṣe rí, ẹ rí i pé matron sọ̀rọ̀ kan sìn.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí ó bá fẹ́ dá sétò, kíní kan lèmi máa ń like. Ṣé ẹni tí ò bá sọ̀rọ̀ nìkan òun nínú mi ò kì í dùn sí. Ṣé pẹ̀lú mi ò kì í sọ̀rọ̀? A máa wá dá sétò lẹ́yìn. nígbà tá a bá kúrò lórí ètò.
Lẹ́yìn a máa sọ tí Bẹ́ẹ̀ni, a máa sọ tí ò rí.
Bí matron ṣe sọ̀rọ̀ yẹn sìn, tẹ́lómi bá rí pé nǹkan tí wọ́n sọ yẹn lọ́dọ̀ tó ń kọ̀ tẹ́hun lọ́rùn, kóun náà sọ títí ẹ̀.
Kó sọ tiẹ̀.
Ṣé ẹ mọ̀ pé kíní yẹn ó depend lórí ojú tí o ní nísìn bá ṣe ń sọ̀rọ̀. Tẹ́ bá sọ̀rọ̀ fún yẹn márùn, wọn à lè reason the same way.
No, láíláí.
Ojú táwọn fi wò ó sìn, wọ́n ní politician ní daddy àwọn. So àwọn ti súnmọ́ lóṣèlú dáadáa. Àwọn mọ inú àtẹ̀yìn politics. Ṣe pé angle tí àwọn fi wo ọ̀rọ̀ yẹn nìyẹn. Ẹ get sìn, ẹlòmíì dẹ́wà tá a sọ pé à òun náà ti ń tẹ̀lé àwọn olóṣèlú tipẹ́, nǹkan báyìí lòun mọ̀ pé olóṣèlú lè ṣe.
Tipẹ́.
Ẹ lójú ti tòun, bọ́rọ̀ yẹn ṣe lọ lélẹ̀, bó tiẹ̀ jẹ́ wípé ọ̀rọ̀ tá a gbé wá gan tiẹ̀ sọ̀rọ̀ Tinubu. Ẹ rí pọ̀rọ̀ ti Sunday Igboho gan la tiẹ̀ ń sọ. Ẹ get ọ̀rọ̀ mi? Ṣé ẹ pọ̀rọ̀ ti Tinubu gan la tiẹ̀ ń sọ pé Ìgbòho tó súnmọ́ Tinubu, ṣó lè ní kó mọ́ attend sílẹ̀ Yorùbá mọ́?
Yorùbá, bẹ́ẹ̀ni.
Ẹ ti get? Bọ̀ bí àwọn ṣe sọ̀rọ̀ Tinubu yẹn, wọ́n ti sọ̀rọ̀ yẹn rí lọ́jọ́ ti Nnamdi Kanu pé kápá wọn ní Kanu o, wọ́n làwọn ò ní sọ̀rọ̀ ẹ̀ dáńtà wọn. Ṣe é pé èèyàn ò lè condemn opinion wọn?
Láíláí.
Opinion tiwọn, bí ó ṣe rí lọ́kàn tiwọn nìyẹn.
Lọ́kàn tí wọ́n lọ́ọ́ ṣe sọ yẹn, bẹ́ẹ̀ni.
So téèyàn mi náà ẹlòmíì wà tí pípa táwa parí ètò la máa pè wá ẹ̀lú àràjì, ọ̀rọ̀ tí matron sọ lẹ́ẹ̀kan yẹn, orí ètò ní kẹjẹ ká tìjọ sọ. Ẹ má máa sọ yẹn lẹ́yìn. Ṣe rí ọ̀rọ̀ tẹ bá ń sọ lẹ́yìn, tẹ́lòmíì ò gbọ́, ọ̀rọ̀ yẹn ò nítumọ̀. Bí matron ṣe rí sìn, àwọn pọ̀ mind wọn jáde bó ṣe lápá ọ̀dọ̀ tiwọn. So mo fẹ́ ká lọ ní ọ̀rọ̀ yẹn kó dá wa lójú pé opinion oníkálukú. Hello.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes sà. A kú ètò ní sà.
Àwa nìyẹn.
Ẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí matron ṣe sọ tán sìn, mo ní nǹkan méjì tí mo fẹ́ sọ.
Ẹ wá o, ẹ wá o.
Níbẹ̀.
Ẹ mọ tí mo fẹ́ kẹ́ ẹ sọ. Ṣe é pé matron, a mọ̀ pé matron wa, matron everybody ni wọ́n. Mi ìfẹ́ kẹ́ ẹ gbìjà wọn o. Kẹ́ ẹ mọ̀ rò pé ẹ mo fẹ́ gbìjà matron, bó ṣe rí lọ́kàn tí yín gangan gangan gangan.
Ìkẹsọ.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ fi kún nǹkan tó sọ àti nípa nǹkan tẹ́yìn náà sọ.
Ó yá.
Ìgbà tí ẹ̀ ń sọ̀rọ̀ lọ lórí ètò, ẹ̀ ń sọ̀rọ̀ pé kí gbogbo èèyàn bọ́ta, kán lọ dìbò, kán lọ ṣe gbá, kán lọ ṣàwo. Ní Nàìjíríà tá a wà, we know that it is not by vote. We all know that. Ní pé kò ń ṣe nípa ìbò. Even going back to 23 election, nígbà tí a dìbò 2023, so many people went out to vote. Some people were even threatened. Ẹlòmíì, wọ́n threaten wọn, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo. Even àwọn tó dìbò Lagos State, Peter Obi won hands down ní Lagos State, but nígbà tó máa padà ṣe gbogbo ẹ̀, tó máa padà ka election, àìpé Tinubu ló wọlé. So ó jẹ́ kó yé wa ní pé kò tiẹ̀ ń ṣe ìbò wa gan, òun ni wọ́n ń kà mọ́ ní Nàìjíríà. So ìyẹn nìkan gan, ó ń discourage so many people láti lọ bọ́ta láti lọ dìbò. Ní nípa ọ̀rọ̀ tí Sunday Igboho, ọ̀rọ̀ ẹ̀ kàn dàbí ọmọ tó bá sọ ilé nù, ó sọ àpò ìyàkọ́. So òun náà lè ti torí pé nísìnyí òun ti darapọ̀ mọ́ APC, kó wá sọ pé òun fẹ́ ta àwọn ọmọ Yorùbá nù. Kò lè pé fún, kò lè pé fún, kò tiẹ̀ lè pé fún ni. So nǹkan tí mo ní láti dá sí nìyẹn.
Ok, point ni, point ni. Ẹ ibo lẹ, apá abo lẹ ti ń gbọ́ wá Nàìjíríà?
Èkó ni, ìlú Èkó.
Èkó lẹ ti ń gbọ́ wá. Ok, kò tiẹ̀ ẹ nídìí ká ṣe máa bí yín pé ṣe ń gbọ́ ètò lọ́wọ́ rẹ̀ di ẹ ti analyse nǹkan tó fi hàn wá pé ń gbọ́ ètò. Ẹ ń gbàwẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀, tẹ́ ẹ bá gbàwẹ̀, ẹ má parọ́ o.
À ń gbàwẹ̀, à ń gbàwẹ̀ sà.
Ó yá, ó yá, iye báǹkì wo lẹ lò?
Opay ni sà.
Opay, ó yẹ pé Opay account yẹn.
70.
70.
81.
81.
35.
35.
89.
89.
82.
82. Joy. Ah.
Bẹ́ẹ̀ ni sà, Joy Ọgbájì.
Ọgbàjì yẹn, orúkọ wo ni? Orúkọ Ìgbò ni àbúrúkọ Yorùbá?
Kò ń ṣe orúkọ Yorùbá, orúkọ Cross River ni.
Káṣá ní bí àwọn Ìgbò nǹkan kan.
Sà?
Mo ní káṣá ní pé bí Ìgbò nǹkan kan.
Bẹ́ẹ̀ ni sà.
Kò sáà ń sorúkọ Yorùbá, kò ń dẹ̀ sorúkọ.
Àmọ́ ilẹ̀ Yorùbá ló bí mi. Sà?
Kò ń sorúkọ Ìgbò, kò ń sorúkọ Yorùbá, kò ń ṣe ti, kò sáà ṣe ti Yorùbá, kò ń dẹ̀ ṣe tàwùsá.
Bẹ́ẹ̀ ni sà. That is what makes you You don't need to be tribalistic.
Ẹ máa gbọ́, ẹ máa
A gbọ́dọ̀ máa ṣe èdè ẹlẹ́yàmẹ̀yà.
Ẹ máa gbọ́. Ah, ẹ̀wẹ̀ tí mo fẹ́ support tó ń ṣe mistake. Tribalism ò ṣẹlẹ̀ ló tàbí ìtẹ̀mí ń béèrè lọ́wọ́ yìí ò jẹ́ mọ́ tribalism.
Bí ẹ ṣe
Mo kàn fẹ́ ń béèrè ni pé Yorùbá tẹ́ ẹ sọ pẹ̀lú orúkọ yín ni mo tí mo fẹ́ commend yín fún gangan eré àtẹ́mi ń bọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa farabalẹ̀, àwa tribalistic.
Ẹ ṣé gan sà.
Ṣe rí, ẹ máa ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ilẹ̀ Yorùbá ló bí wa
Ṣe rí, tí èèyàn 100 bá kọ̀ sórí program, èèyàn 100 ni mo sọ, tẹ bá rí 99 tí wọ́n sọ̀rọ̀ lọ síbi kankan náà, ẹ gbà pé opinion tí wọ́n náà sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyẹn ò sọ pé a ti wà tribalistic rárá. Ó kẹ́ ẹ wò nǹkan tẹ̀yìn sọ ń sìn, ẹ rí i pé ọ̀rọ̀ tẹ̀yìn gan sọ gan, lọ́lí màmá gan ò tún sọ̀rọ̀ débẹ̀. Ẹ̀yin náà ẹ tún mú another thing wá pé bẹ́ẹ̀ bá dìbò gan, wọ́n máa ń kó ìbò yẹn tí ó jẹ́ pé result ẹ̀kọ́ náà máa sọ jáde. Ọ̀tọ̀ tó láǹgù tẹ̀yìn náà tó gbà wá yẹn, opinion tí náà tún nìyẹn. Ṣe ti get sí?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
So yìí tí mo try láti sọ pẹ̀lú orúkọ yín tí mò ń béèrè ni wípé mo lórúkọ Yorùbá kọ́ yẹn, mo kàn fẹ́ wò kókè bẹ́ẹ̀ ni ẹ dẹ̀ try bẹ́ẹ̀ ṣe ń sọ Yorùbá yẹn o. Ibi tèmi ń bọ̀ gangan, area tèmi ń bọ̀ nìyẹn. Àwọn rò pa fẹ́ fipá wọn ṣe Yorùbá já wọn.
Ah, irọ́, irọ́.
Wọn tiẹ̀ tí jẹ́ ká sọ̀rọ̀ gan tán ti ní wọ́n ní ká mọ́ wà tribalist àti ìwà tribal anything, àwà tribal anything. Ó yẹ wò tó bá ti wọlé.
Ẹ ṣé gan Aláàjì, ẹ ṣé gan o.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama.
Ẹ kú ìpalẹ̀mọ́ ọjọ́ ìbí yín o.
Àwa nìyẹn. Ẹ dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama o, tọ́jú àwọn afún yín lẹ́bùn yẹn.
Ọlá ní tàwa náà o, ọlá ní tèmi náà, ọmọ oṣù kan náà ni wá.
Ah, abájọ tẹ́ ẹ fi wà tribalistic. Ẹ dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Mama.
Ah, Lọ́lí màmá, ẹ ṣé o, ọwọ́ yẹn á máa ròkè o.
Àmín o.
Lórúkọ Jésù, Ọlọ́run tó gbé ọwọ́ yín sókè kò ní wálẹ̀.
Àmín.
Ọlọ́run tó dẹ̀ fún yín lórí ọ̀fẹ́ láti máa ṣe fáwọn èèyàn nínú àwẹ̀ kò ní tán níbi tẹ́ tí ń mu o.
Àmín o.
Lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan, ẹ kú múralẹ̀ ọjọ́ bí ọ̀la o.
Yes sir, ẹ ṣé gan sir.
Ah, DJ Babji.
Bàbá.
Mo máa ń like nígbà tí àwa èèyàn bá pàdé lórí ètò tó ní kálukú bá ń sọ opinion ẹ̀, ó máa ń tẹ́ mi lọ́rùn gan.
Tó ń sọ opinion tiwọn. Bẹ́ẹ̀ni.
Hello. Oh.
Ah, irọ́, irọ́, irọ́.
Àmọ́ tí bóyá wọ́n na ọmọ yẹn ni. Àti gbé kọ́ yín, ẹ̀yin lẹ̀ ń bọ́ ọmọ ṣeré lọ́wọ́ o. Àti gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ẹ gẹ́ tọ̀rọ̀ mi, DJ Babji.
Ó yé mi, Àlàyé.
Tí èèyàn bá wà tó ní kálukú bá ń sọ hello.
Hello.
Ẹ má na ọmọ yẹn mọ́. Ẹ sọ.
Sàlámà lẹ́kùn o.
Aleykum salam. Ẹ má Ẹ má jẹ́ kó ọmọ yẹn sunkún mọ́.
Ẹ kújọ́ mẹ́ta o. Pè láti Sátọ̀dé.
Ẹ jẹ́ kó ọmọ yẹn sún sẹ́yìn díẹ̀ fún wa ká lè bá gbọ́ yín dáadáa.
Ẹ ṣé, wọ́n ti bá ń gbé jáde.
Kẹyà ẹ má nà, ẹ má jẹ́ ẹ má jẹ́ kó sunkún mọ́.
Àkó oúnjẹ.
Now, kí lẹ gbọ́ lórí ètò lẹ́nìí? Kí lẹ fẹ́ bá wa dá sí?
Ẹ ṣe, a gbọ́ nípa ọ̀rọ̀ Sunday Igboho, ipò lọ join APC, pé ṣé ó máa lè Ráyè mójútó ọ̀rọ̀ Yorùbá, àwa tí ọmọ Yorùbá. Nǹkan tí mo rí sí ni pé bó ṣe lọ join yẹn, Ọlọ́run lè fún ní ààyè, Ọlọ́run lè fún láàyè, ó lè fún ní chance kó lè ja ìjà yìí dé òpin, because tí ò bá lọ join wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n lè má rí, ó lè má rí àyè ṣe iṣẹ́ tó fẹ́ ṣe. Bó ṣe wọ inú ẹ̀ yìí sìn, kọ́lọ́run túbọ̀ fún ní okun àtagbára kó lè fi ja ìjà yẹn, kọ́mọ Yorùbá ká lè ní Yorùbá nation wa.
Ok, ṣé ń gbọ́ wa?
Mo ń gbọ́ yín sà.
Ní tẹ́ fẹ́ bá wa sọ náà nìyẹn. Yàtọ̀ fún yẹn, kí ni nǹkan míì tẹ́ tó gbọ́ lórí ètò lénìí?
Lénìí, èyí tí ọkàn mi wà ń bẹ̀ jù ni eléyìí tí Ìgbòho yìí. Nǹkan tọkàn mi wà.
Ẹ máa gbọ́. Ẹ mú mọ etí mo mì ní pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ètò bọ̀, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ètò bọ̀, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ bọ̀ yẹn, kí ni nǹkan míì tẹ́ rántí, bóyá tá a kàn sọ àbí tá a kàn ṣe or anything tó padà ṣẹlẹ̀ lórí ètò? Ẹ gbọ́dọ̀ sọ pé ẹyọkan yẹn ṣoṣo náà lè máa rántí, bóyá àwa la sọ̀rọ̀ yẹn ni, bóyá lómi ló sọ̀rọ̀ yẹn.
Ṣé rí gbogbo bí ẹ ṣe ń ṣe ètò yẹn, mò ń dáná ìṣìnà lọ́wọ́.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣé rí, tẹ́ ẹ bá gbọ́ wa fún 5 minutes péré, ẹ sì gbọ́ nǹkan, ẹ sì gbọ́ nǹkan bí oríṣi méjì, bóyá òkè à mo gbọ́ nígbà tẹ́ ẹ sọ nǹkan báyìí náà o, mo gbọ́ nígbà tẹ́ ẹ sọ nǹkan báyìí náà o.
Ẹ sì gbọ́
Mo gbọ́, ẹ gbọ́dọ̀ gbọ́ nǹkan kan míì yàtọ̀ sí yẹn. Ó lè jẹ́ ọ̀rọ̀ táwa sọ, bóyá lè tẹ́lòmíì sọ àbí anything tẹ́ ẹ kàn gbọ́.
Mo gbá nípa ti Fúlàní pé Sunday Igboho máa gbà wá lọ́wọ́ àwọn Fúlàní.
Màmá ò gbọ́ rédíò.
Wàláhì, mo gbọ́, mo ń dáná lọ́wọ́ ni. Torí kò ṣe pé gáàsì.
Màmá ò gbọ́ rédíò.
Inú pálọ̀.
Ẹ tiẹ̀ mọ́ tó, ẹ máa gbọ́ màmá, ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́ mà. Ṣe rí níbí n tó lè pè gan tẹ́bù fi lè padà yọ òun ni kó má sí rọ rárá. Ṣé tẹ bá ti lẹ gbọ́ rédíò yẹn, á máa bí ní nǹkan mìíràn. Ṣùgbọ́n tẹ bá ní ah, ọ̀dà ọ̀dà, mo ti jẹ́wọ́ ìgbọ́ rédíò, ìyẹn lè wá padà fa kẹ́bùn yọ torí pé tó jágbàlagbà.
Èmi ti jẹ́wọ́ fún yín pé tí Ìgbòho yẹn ni mo gbọ́ kí n tó kọjá lọ sí kitchen.
Ẹ sọ yìí ò lè ọ̀dà ní kí nìkan míì tẹ́ tó gbọ́ tẹ́ tiẹ̀ fi ti kọ́ lórí rédíò rárá, bóyá àwa la sọ, bóyá ẹlòmíì ló sọ, bóyá ẹ̀kan fi ti kọ́ anything.
Mo gbọ́ lánàá, ṣùgbọ́n tèmi yìí mi ìjókòó rárá.
Màmá ò gbọ́ rédíò. Ẹ wá wọ́n
Mo gbọ́ rédíò.
Ọ̀dà àmọ̀mọ́, kí ni nǹkan míì tẹ́ rántí tẹ́ tó gbọ́ lórí rédíò lẹ́nu?
Lénìí.
Kí ni nǹkan míì tẹ́ tó gbọ́ tá a sọ tẹ́ ẹ̀kan tiẹ̀ gbọ́ anything?
Bóyá àárín ètò àbí láti bẹ̀rẹ̀.
Ẹ wò tí gbọ́ inú mi mo gbọ́ kí n tó lọ máa dáná.
Wẹ́ ọba dọ̀là ń gbà yín. Màmá ò gbọ́ rédíò. Ṣé mo sọ fún yín pé system kan bẹ̀ táwọn èèyàn máa ń lò ní tá a sá fún lórí Facebook yẹn, wọ́n tún ti ń lò lórí rédíò. Òun náà ni pé ẹ pè kẹ́ẹ̀kan, nǹkan báyìí ni wọ́n ń sọ lọ́wọ́.
Wọ́n sọ lọ́wọ́.
Rárá, kò ní lọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀yin fúnra yín láti gbọ́ ohun tó ń sọ. Ẹ̀ láti gbọ́ nǹkan tí wọ́n ń sọ, bó tiẹ̀ jẹ́ ọ̀rọ̀ kan àbí méjì, ọ̀rọ̀ ẹyọ kan tàbí méjì, ó yẹ kẹ́ tiẹ̀ lè sọ.
Ṣe rí ẹni tí ò bá ti gbọ́, ilẹ́kàn gbọ́ pé ìyẹn nìkan. Báwo lẹ́yìn ṣe lè gbọ́ yẹn nìkan? Ah, ok, ẹwẹ́ lómi ìṣẹ́ wọjọ́ tẹ́nìkan sọ̀rọ̀ pé ojú òpó wà ṣíṣe o fẹ́yìn tí ẹ bá fẹ́ dá sétò àtẹ̀yìn tẹ́ fẹ́ gba ẹ̀bùn, ṣùgbọ́n tó kàn wá bẹ́ẹ̀ ni pé láti jẹ́ tó ń gbọ́ rédíò lọ́wọ́, ìyẹn ni ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀. Ẹ wo orú ìgbà tí ẹnìkan pè lọ́jọ́ kan nígbà tá a gbé fa ọ̀rọ̀ débi pé n tí ẹ fẹ́ dá sí nìyẹn. So mo wá sense pé ó dàbí pé ẹni yìí, ó dàbí pé bóyá wọ́n gbọ́ rédíò. Kí nìkan mìíràn tẹ́ tó gbọ́? Wọ́n làwọn dẹ̀ gbọ́ nígbà tí Mr. Ayeko tó dá sí tó. Ṣe ti gẹ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn?
Lóye ọ.
Mo ní something like that. Wọ́n làwọn dẹ̀ gbọ́ nígbà tí Mr. Ayeko tọ́ tí wọ́n dá sí ètò.
Ẹ̀hẹ́n, mo nírú nǹkan tí a fẹ́ gbọ́ nìyẹn. Ṣé ẹgbẹ́ tàbí wọ́n sì náà ni pé kódà kankan sọ pé à mo gbọ́ nígbà tí Lọ́lí Màmá dá sétò, tàbí kan sọ pé à mo kan sá sọ nǹkan kan, mo gbọ́ nígbà tí DJ Babs sọ báyìí, ọ̀ mo gbọ́ nígbà tí ẹnìkan ẹ̀ mọ́ anything, ọ̀ mo gbọ́ nígbà tí kí ẹni báyìí. Ẹgẹ́ tí sìn òun la fi ń sọ wípé ìgbà míì wà, ó lè má jẹ́ nǹkan tí àwa fúnra wa sọ.
Bẹ́ẹ̀ni.
Hello, hello, hello ma.
Ẹ káàsán o.
Ṣé ẹ ráwọn ìyá wa?
Lámọ̀lẹ́kùn.
Ṣé ẹ ráwọn ìyá wa yìí?
Lámọ̀lẹ́kùn o.
Wàhálà àwọn ìyá wa yìí máa ń pọ̀ gbà mí.
A fẹ́ gba nǹkan àwẹ̀ ni o, a dẹ̀ fẹ́ dá sétò o.
Ẹ wò mọ̀.
A fẹ́ dá sétò, a dẹ̀ fẹ́ gba nǹkan àwẹ̀.
Àbí ìbéèrè mẹ́ta la máa bí yín. Ẹ má rẹ́rìn o, ẹ má rẹ́rìn o.
Mi ní rẹ́rìn o, mi ní rẹ́rìn o.
Ẹ má rẹ́rìn o.
N kò ní rẹ́rìn o.
Ẹ jọ, màmá kan wà ní tí wọ́n máa ń bá wa dá sétò, ọmọ wọn ń jẹ́ ìyá àwọn boys. Ẹ jọ, kí lórúkọ màmá wọn, màmá ìyá àwọn boys?
Ah, ṣé mi rántí orúkọ wọn? Ó dàbí ìkọlà Bùnmi náà ń jẹ́ o.
Ni wọ́n ń jẹ́. Ẹ má rẹ́rìn o, ẹ má wẹ̀yìn wo, ẹ má rẹ́rìn o.
Alájà Bùnmi náà ń jẹ́ o.
Ni wọ́n ń jẹ́.
Alájà Bùnmi náà ń jẹ́ o.
Ẹnìkan wà stúdíò ìtọ́ máa ń yọlé ayé mi lẹ́nu, kí ló kọ onítọ̀hún?
Ah, ó dàbí pé Jídé Babùjé ni o.
Ẹ má rẹ́rìn o.
Jídé Babùjé, Jídé.
Ẹ má rẹ́rìn o.
Kò rẹ́rìn. Jídé Babùjé, wọn dẹ̀ kò yọlé ayé yín lẹ́yìn ọkàn máa ń jẹ́ nípa wa oní o. Adẹ́nipòṣèlú ni wọ́n o. Adẹ́nipòṣèlú ni wọ́n o.
Ẹ má rẹ́rìn o, ẹ má rẹ́rìn o.
Kò rẹ́rìn o. N kò rẹ́rìn o.
Ẹ jọ, kí ló kọ ti yín mà? Ìbéèrè kẹta nìyẹn. Ẹ má parọ́, inú àwẹ̀ láwa o.
Ah, ah, orúkọ tèmi.
Ẹ má parọ́ o, inú àwẹ̀ láwa o.
N kò parọ́ o. Ah, n kò parọ́ o.
Ẹ sì má rẹ́rìn.
Parọ́ iná àwẹ̀ làwa. N kò rẹ́rìn o. Ah, bí Alájà Bùnmi rẹ mọ̀ ń jẹ́ o.
Pa ta?
Irọ́, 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 ìyá Kọ́dírì. Ìyá Kọ́dírì rẹ mọ̀ ń jẹ́ o.
Ẹ má rẹ́rìn o.
N kò rẹ́rìn o.
Ìyá Kọ́dírì lẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Lórí pásítọ̀tì yìí, ìyá Kọ́dírì ló wà bẹ́ẹ̀.
Ah, n kò ní pásítọ̀tì o.
Ẹ má parọ́, inú àwẹ̀ la wà.
Ṣẹ̀gẹ̀dú ni mo gbé wọlé, n kò ní ṣẹ̀gẹ̀dú mo ní n kò ní pásítọ̀tì o.
Ah,
N kò ní pásítọ̀tì.
Ṣé ẹ màlájà Bùnmi?
Ṣàlàjà Bùnmi rè ń sọ̀rọ̀ ní Àlàjà Bùnmi kọ́ ló ń sọ̀rọ̀ o.
Ok, àwọn kan náà sọ̀rọ̀, a fẹ́ fún wọn lẹ́bùn kan ló jẹ́
Mo fẹ́ gba nǹkan àwẹ̀ ní o. Nǹkan mo fẹ́ gba nǹkan àwẹ̀ ní o.
Ẹ jọ, kí ló kọ matron wa?
Nǹkan àwẹ̀ tèmi rè mo
Kí ló kọ matron wa?
Ẹgbẹ́ ń mo mọ̀ jẹ́dẹ́ o. Ẹgbẹ́ ń mo mọ̀ jẹ́dẹ́ o. Ẹgbẹ́ ń mo mọ̀ jẹ́dẹ́ o.
Ẹ sì lálàjà Bùnmi kọ́ ló ń sọ̀rọ̀.
Ìyá alálùbáríkà.
Ló kọ matron wa.
Ìyá gbogbo ọmọ. Ìyá alátìlẹ́yìn. Ìyá olórí ire. Ìyá ìdùnnú. Lọ́lí màmá.
Lọ́lí màmá ni.
Lọ́lí màmá. Lọ́lí màmá.
Ah, ok.
Lọ́lí màmá.
Ṣé bẹ́ẹ̀ yẹn sáà parọ́ mà?
Ìyá gbogbo àgbáyé. Àmì n kò parọ́, n kò parọ́.
Ẹ jọ, kí lórúkọ tí yín gangan mà?
Sórúkọ mi?
Bẹ́ẹ̀ni.
Ok, orúkọ mi ni ìyá Alájà Bùnmi rè wà.
Pa Alájà Bùnmi àbí kí ni ẹ wí?
Ìyá Alájà Bùnmi, ẹgbàárẹ̀ mò ń sọ, ẹgbàárẹ̀ mò ń sọ, ìyá Alájà Bùnmi rè wà.
Ẹ máa bá Kí ni ẹ wí? Wọ́n làwọn wà ní Alájà Bùnmi àbí kí ni làwọn?
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ilé wọn gangan lọ́nà.
Wọ́n níbẹ̀ làwọn wà.
Ìyá Alájà Bùnmi rè mò ń jẹ́.
Ok, wọ́n ní pa Alájà Bùnmi làwọn jẹ́.
Rẹwà, rẹwà, ẹgbàárẹ̀ mò ń sọ, ẹgbàárẹ̀ mò ń sọ, ìyá Alájà Bùnmi rè wà.
Wọ́n ní
Wọ́n ní pa
Ewúrà wọ́n ní ewu.
Wọ́n ní pa Alájà Bùnmi làwọn wà.
Ahẹ́.
Mo yí Alájà Bùnmi ni mí, Alájà Bùnmi ni mí. Rẹwà, Alájà Bùnmi rẹwà.
Alájà Bùnmi ti jẹ́wọ́, wọ́n ti jẹ́wọ́ báyìí.
Ẹgbàárẹ̀ mò ń sọ, ilẹ̀ ẹgbàárẹ̀ mò ń sọ.
Ah, látàárọ̀ tẹ wá fún wa lọ́rùn báyìí torí Ọlọ́run.
Ẹ̀gbálẹ̀ ń rún báyìí.
Ẹgbàárẹ̀ mò ń sọ.
Àwọn ẹyin ti já o, nígbà tẹ ẹ ti rún ẹ̀gbá lẹ́nu. Ẹ yá lọ mú mi o.
Ẹgbàárẹ̀ mò ń sọ. Àwẹ̀ mi kò já o. Àwa kò tí ì débì kankan o. A sì wà nídàájí ọjọ́ o. A kò tí ì dédàjí ọjọ́ pàápàá. A kò ì dédàjí ọjọ́ o. Débi káwẹ̀ máa já o. Ẹ má jẹ́ káwẹ̀ já o.
Ẹ aládùúrú ẹ̀gbá rẹ̀ wà tí alájà ń sọ látàárọ̀.
Mo mí sì yé Èkìtì o, yìí mo mí sì yé Èkìtì o. Ẹ bá ń kí yé Èkìtì bẹ́ẹ̀ bá bá wọn sọ̀rọ̀, mo mí sí wọn.
Àbá yín kí wọn.
Mo mí sí wọn.
Kí wọn.
Àti màmá ní London o.
Màmá ní London, màmá plan A, plan B.
Ah, ìyálóde.
Ìyálóde.
Ó pẹ́ tá a ti gbóhùn wọn lórí ètò o. Ẹ bá ń kí wọn o.
Yes ma, ó tiẹ̀ ìbéèrè Alájà Bùnmi ti di ìbéèrè, wọ́n tún ti di wọ́n tún ti di ìbéèrè fáwọn èèyàn.
Kí gbogbo ará ilé o. Ẹ bá kí gbogbo ará ilé kí mo jẹ́ o. Gba gbogbo ìbéèrè
Ẹ̀yin gan tún ti di ìbéèrè fẹ́ tá a bá tó pè wọlé báyìí, a tó fi yín ṣe ìbéèrè fẹ́ lómi.
Ẹ lọ ṣe wa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, a ti sọ̀kalẹ̀. Alájà Bùnmi wọ́n ti sọ̀ wá kalẹ̀ orí òkè àràfà náà gbé aṣí látàárọ̀. Ẹ ṣé o mà.
Ẹ lẹ ẹ bá kẹ́ everybody o.
Ah, Alájà Bùnmi wọ́n ti di ìbéèrè fún àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Hello. Ẹ káàbọ̀ sórí ètò.
Yes, sir.
Now, ẹ bá wa dá sí kí ni nǹkan tẹ́ gbọ́ lórí ètò lénìí.
Ọ̀rọ̀ Sunday Igboho tó wà ní pátì APC àbí Aláàjì.
Wọ́n tún lábìí aláàjì, èmi náà tún bi léèrè padà.
Ẹ má bínú sá.
Wọ́n ní àbí aláàjì.
A lè sọ bákan méjì ẹ bàbá wa Sunday Igboho náà tó fi lọ sínú pátì yẹn náà, ó ní kó lè ní mission tí wọ́n bá lọ síbẹ̀. So géèmù náà ni Ọ̀pọ̀ lọ ṣàjẹ́ kí gbogbo ẹ̀ kó tù wá lára.
Wọ́n lábí aláàjì.
Ìtọ́ bá ti ṣe náà kó ṣáà kára dẹ gbogbo wa.
Ok, lẹ́yìn yẹn kọ́?
Ìdẹ̀ra ni gbogbo wa fẹ́.
Lẹ́yìn yẹn kọ́, kí la tó sọ?
Mo dẹ̀ tún gbọ́ tí alájà Mrs. Bùnmi tó pè wọlé àti mọ́mí yé ṣé kí ló kọ́ mọ́mí? Àyájí mo ṣàwọ́pọ̀ mọ́mí kan náà ti pè náà tán ní ká má sọ kíní di tribalism something pé Tinubu A lè sọ ṣe Mr.
Ẹ kó bára yín. Ẹ ti ó ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé, owó lẹ sọnù, ẹ sì sanwó nù.
Ṣèyí Ìjọba ẹ kó mi lọ.
Ẹ sì sanwó nù fúnra yín.
Alájẹ ìjọ nẹ́tíwọ́ọ̀kì.
Kéèyàn gbàgbé lọ́ní màmá kó lọ́ní.
Alájẹ àìjọ.
Ẹ ti sanwó nù.
Lọ́ọ̀lì màmá ẹ̀ àwọn ọmọ mi, ìyá wa láàánú, ìyá wa látìlẹ́yìn wa. Alájẹ ẹ̀jẹ̀ má yẹ kówó mi lọ, ẹ má yẹ kówó mi lọ.
Ṣé ó pè lẹ́ ń lò?
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ pé ó pè àkáǹtì yẹn torí pé ẹ̀ka tí ẹ gbọ́ ètò.
70.
Torí pé ẹ gbọ́ ètò, orúkọ lásán lẹ gbàgbé.
Àdúpẹ́ sà. 70.
70.
100.
100.
81.
81.
672.
Ẹ má gbàgbé kọ lọ́ọ̀lì màmá mọ́ o.
Yes sà, mi ní gbàgbé. Mo ṣàmú kàn mọ̀ pé mọ́mì wa látìlẹ́yìn wa ni wọ́n, aládùúró tiwa ni wọ́n.
Orúkọ gan wa ní kókó.
Ọlọ́run á dẹ̀ máa bá wa túbọ̀ kún wọn lọ́wọ́.
Àmín.
Àmín, àmín, àmín.
Ẹ má gbàgbé kọ wọn mọ́.
Ẹ má bínú sà.
Ẹ má gbàgbé kọ wọn mọ́. Ṣe é gbọ́?
Ẹ nẹ́tíwọ́ọ̀kì tó máa gbọ́ mi sà. Sà.
Ṣó ti wọlé? Ṣó ti
Ó ti rè.
Ó reconnect. Wẹ́ ẹ tí ẹ bá gbọ́ wa tó bá ti wọlé, ẹ lè padà sọ fún wa lẹ́yìn ètò ọdún wa ti wọlé náà ṣá. Ok, ojú òpó ṣì wà ṣíṣí fún ẹ̀yin aláwẹ̀ o, fẹ́yìn tó bá yẹ pé bóyá ẹ ṣì fẹ́ gba ẹ̀bùn àwẹ̀, but ẹ má lo idea, idea ò lè ṣe.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́, káàbọ̀ sórí ètò.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes, sir.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá.
Orúkọ mi ni Mọ́mì Royan, mú pè láti Ìpájà.
Mọ́mí Rọ̀yà lórúkọ yín.
Bẹ́ẹ̀ni.
Ok, ẹ jábọ̀ yín gbà bẹ́ẹ̀. Ṣé lórí àkáǹtì yín náà Mọ́mí Rọ̀yà ló wà ń bẹ̀?
Rárá o, Ganiya ló wà ń bẹ̀, Ganiya Ọláìdé.
Ẹ ṣá wá di Mọ́mí Rọ̀yà lórúkọ yín.
Ẹ orúkọ tí ẹ wá ti bímọ.
Ok, ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀, òótọ́ ni ṣá, kásá sọ fún Mọ́mí Rọ̀yà ṣá.
In case tá a bá fẹ́ pè yín, mọ́mí Rọ̀yà náà la máa pè yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá wa dá sáwọn nǹkan tẹ́ ẹ gbọ́ lórí ètò lénìí.
Actually, àtàná mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ nípa radio station yín látọ̀dọ̀ Sister Mariam.
Ok, bọ̀ sẹ́yìn nídìí nǹkan àwẹ̀ ni?
So kí lẹ sọ?
Sẹ́yìn nídìí nǹkan àwẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Ok, mo ń gbọ́ yín gbà yẹn tó mo fẹ́ sọ pé bọ́yá ẹ̀yìn òkú nídìí nǹkan àwẹ̀, ẹ̀ bá kàn ra bá wa dá sí tò ní akẹ́lò dábọ̀ o.
Rárá o, mo máa dá sétò, máa dẹ̀ tún gba nǹkan àwẹ̀.
Ọ̀ya, ìyẹn ló jẹ́ pé àwa náà ti gbáradì fún yín gbà.
So, lánàá tí Àná mo gbọ́, àmọ́ mi ò gbọ́ dáadáa torí iná. Òní tí mo wá gbọ́, mo gbọ́ ọ̀rọ̀ nípa Sunday Igboho, nípa pé ó lóun fẹ́ join APC, especially láti ran àwa Yorùbá nation lọ́wọ́. Ó tó bá dẹ̀ join APC tó ṣe bẹ́ẹ̀, ó máa pè àwa Yorùbá dáadáa, nítorí èèyàn tá a rí tó máa ń jà fún àwa ọmọ Yorùbá ni.
Ok.
And then mo sì tún gbọ́ nígbà tí Lọ́lí Màmá sọ̀rọ̀ nípa wà tribalistic lórí radio station yìí. Actually, èmi ò tí ì lè sọ bóyá wà tribalistic because mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ètò yìí ni.
Àti ẹ̀wà tribalistic, inú bí mọ̀mọ́ sí ọ̀rọ̀ tá sí àwọn èèyàn sọ ni ẹ pé ètò oníkálukú lè sọ oníkálukú lè sọ opinion.
Èmi náà rí Èmi náà Ó tẹ̀ wá obvious ìgbà tálájà Bùnmi padà pé táwọn padà fàwàdà fẹ̀fẹ̀ sí i, mo ti mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí.
Ok, àwọn gbọ́ rédíò bẹ́ẹ̀ yẹn. Ṣe ti rí táwọn sọ bẹ́ẹ̀ yẹn? Èmi tàlájà Bùnmi, mo sọ pé Alájà Bùnmi wà padà di ìbéèrè ṣe ń pé ọ̀rọ̀ tí wọ́n sọ ń sìn, wọ́n ti sọ ọ̀rọ̀ tí Lọ́lí Màmá wọ́n sọ tàlájà Bùnmi.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
So bí nǹkan tá a dẹ̀ sọ kẹ́rù bọ́ bàbá ṣe rí àwọn Lọ́lí Màmá ti bá wa clear ọ̀rọ̀ kan wípé káwọn èèyàn máa rò pé Lọ́lí Màmá ló ń sọ̀rọ̀ pé ẹ jẹ́ kí n máa support tí matron wa sọ rárá. Wọ́n ní kóníkálukú máa sọ opinion tí opinion tọ̀dọ̀ tí wọ́n làwọn ń sọ yẹn o.
Àwọn sọ yẹn pé tribalism.
So etí àwọn ń sọ ni pé báwọn ṣe rí ọ̀rọ̀ òun làwọn ṣe sọ. Kẹ́lómi máa wá rò pé à ìgbà Lọ́lí Màmá sọ pé ká mọ̀ máa sọ̀rọ̀ lọ sórí ọ̀rọ̀ Tinubu. Ìwọ tó bá rí pé Tinubu
Òun náà èmi náà sọ pé mi ìdílé sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí torí mo ṣẹ̀ṣẹ̀ ń gbé tòní.
Èyí tí mò ń sọ nìyẹn pé ẹni tó bá rí pé lọ́dọ̀ ti tòun Tinubu ni ó ń ṣe dáadáa jù, ó láǹfààní àti fẹnu ẹ̀ sọ, òun ló lẹ́nu.
Òun ló lẹ́nu.
Kò ń ṣẹnu tiwa ló máa lò.
Bẹ́ẹ̀ni.
Now, báńkì wo lẹ́ ń lò?
Èyí tó bá pè kálukú ló máa sọ.
Bóyá bóyá ó ti jiná kájà sí.
Báńkì wo lẹ́ ń lò?
Èyí tó bá pè kálukú ló. Ó pè ní.
Opay ló máa ń pè, ó dẹ̀ máa ń pè àwọn èèyàn tẹ́lẹ̀ o. Ó yá, ẹ pè Opay àkáǹtì.
Bẹ́ẹ̀ni o. 81.
81.
07.
07.
48.
48.
27.
27.
08.
08.
Èmi tó sọ̀rọ̀ ẹ̀ pé lọ́pọ̀ ẹ̀ ń fọ́ mi léfò.
Ok, mo àti lórúkọ yín, mọ́mí Rọ̀yà lọ wà lórí àkàbí mọ́mí kílẹ̀ pé.
Òun kọ́ ló wà ń bẹ́ẹ̀.
Ẹ lè láwọn pé mọ́mí Rọ̀yà nǹkan ló wà ń bẹ̀.
Ẹ máa wò tó bá ti wọlé.
Ó dáa sà.
Ẹ má ti kọ́ tiẹ̀ o, kẹ́ tó drop ni.
Ó dáa sà.
Tó bá ti wọlé bẹ́ẹ̀, kẹ́kẹ́ sọ fún wa tó bá ti wọlé.
Ok.
Èmi pé lẹ́kọ̀ọ́ àgbàlagbà ara mi ẹ̀ ń fún mi ní ìfún nǹkan tí mi ò kó kí wàá máa sọ.
Ok.
Mi tí rí o.
Ẹ máa wò ó, yẹ kẹ́ wò àtòrí ẹ̀ láti kẹ́ má drop, ó yẹ kẹ́ ti rí bẹ́ẹ̀ yẹn. Àbẹ́ ìmọ̀ bẹ́ẹ̀ ṣe máa yẹ̀ wò ní ẹ láti ẹ má ti kọ́ tẹ̀. Ẹ fọwọ́ bọ́ ojú fóònù yín wálẹ̀.
Báńkì. Ah, ó dáa sà.
Bígbà tẹ fọwọ́ bọ́ ojú fóònù yín wálẹ̀, ó yẹ kẹ́ ti àláàtì yín.
Ẹ fóònù mi tí mo fi ń gbà láti ti kú, ìkejì yìí ni mo fi login nísìn.
Ah, tẹ fi ń gbà láti ti kú kẹ́ ẹ má jẹ́ kí n tẹ fi ń gbà láti kú.
Ah, kò jẹ́ kú o.
Ẹ ló ti kú lẹ́sọ̀, ẹ lẹ́fọ̀ yẹn ti kú.
Ẹ mo ti lo another one, mo ti fi ń login báyìí.
Ok, ṣé ẹ ti ń tan fóònù tẹ fi ń gbà láti yẹn?
Ẹ òun náà mò ń tàn lọ́wọ́ báyìí.
Ó yẹ máa tán kẹ́kọ̀ọ́ sọ fún wa tẹ bá ti rà láti yẹn.
Kò sí wàhálà sà.
Ó ga.
Mo ń bọ̀ ọ̀ kọ́ sọ̀rọ̀ mi ní ká mo ti verification wọlé.
Kí ló ṣe?
Ó yẹ ẹ̀tàn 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 adúró dè yín.
Mo ń ṣe lọ́wọ́. Ó ti ń lọ òwe máì tí kọ́ tirẹ̀ o.
Àwa kò fẹ́ kẹ́yìn kọ́ tiẹ̀ ní.
Ẹ̀yin gan lè gbọ́dọ̀ kọ́ tiẹ̀.
Ó ti wọlé o.
Ok.
Láti ọ̀dọ̀ Hamzat Quadri, ẹ ṣé gidi gan.
Ok, so ẹ ṣeun, adúpẹ́.
Ṣe yẹn á túbọ̀ lùkù.
Ẹ dúpẹ́ lọ́wọ́ lọ́lí màmá.
A dúpẹ́ olọ́lí màmá o. Ọ̀rọ̀ ẹ̀yin náà ò ní tán lọ́wọ́ yín, ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò.
Àmín, ẹ ṣeun.
Hmm.
DJ Babji.
Bàbá.
Ká wo.
Ẹ jáwé ọkàn ní mélòó kan sí.
Ẹja mú, ok, a ní 3 minutes. Oh, time ti lọ. Ayi, kọ́ yẹn dẹ̀ fẹ́.
Bó tiẹ̀ jẹ́ ẹyọkan, bó tiẹ̀ jẹ́ ẹyọkan.
Ká mú ẹyọ kan sí. Ká mú ẹyọ kan. Kìíní yẹn ti wá ń. Ó ti di nǹkan tó ń kìíní yẹn ó ń kọlura wọn sí. Hello ma. Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín ma.
Kìíní yẹn lọ ni.
Yes ma.
Pastor Tinubu concerning politics. Like èmi ń tèmi, my own opinion náà lèmi náà ń sọ. Àwọn politicians, they are all the same. Sunday Igboho was following them before, following politicians. Mo mọ̀ wípé part of him is politics. Another part of him no, is a humanitarian something. The love he has for the fún Yorùbá something. But nǹkan tí mo fẹ́ sọ ni pé I don't believe any of them. As for me, that's my personal opinion. Kò sí because gbogbo ẹni náà tó bá sọ bẹ́ẹ̀, bóyá kìíní kan wọ́n fẹ́ gba Yorùbá nation, wọ́n fẹ́ ṣe, bóyá ó máa ṣe é ṣe. We never can know because Maradona ní gbogbo wọn. Wọ́n lè trick Sunday Igboho sínú this something, kó débẹ̀ tán kí kó má ṣe ṣe mọ́, because tí politics bá ti dùn mọ́ gbogbo wọn lẹ́nu, wọn kì í fẹ́ gbé ipò sílẹ̀. So all of them, they are the same thing. Like for me, I believe in pé one Nigeria. Ọ̀rọ̀ pé wọ́n pín Yorùbá nation, wọ́n ṣe kinní kan yẹn. Because when we were growing up, we were all living together. Nísìn Nàìjíríà wá dàbí pé bẹ́ẹ̀ kọ́ la ti ṣe kékeré. Gbogbo ẹ̀, Haúsá, Igbo, gbogbo ẹ̀, àárín wọn lèmi tiẹ̀ gbé. As a Christian, I live among Muslims. We are doing things together. A máa jọ ń ṣe gbogbo nǹkan pa ni. Wọ́n ti wá sọ Nàìjíríà di bó ṣe dà. Gbogbo ẹ̀ náà, like màmá rere sọ, alájẹmí náà ní. Ẹ máa gbé sọ níbà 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 níbà, kó má máa fi síbì kan, ẹ máa balance ẹ up, ẹ balance ẹ up, ẹ ṣe and kẹ́lẹ̀ máa sọ. Nation tó lùkọ́ àti lọ wẹ́, we will know, but for now we are still one Nigeria. Kí gbogbo nǹkan tá a bá ń discuss kó máa kárí gbogbo àwọn all the tribes, So kọ́tẹ́mi rí náà nìyẹn o. Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ẹ ṣé mà. Àmín mà.
Màmá rere, ẹ ṣé o, màmá rere.
Yes ma.
Màmá rere, thank you for all your gifts. Èmi náà fẹ́ gbà. Ṣé kí n pa account mi?
Ẹ má pè, ẹ má pè mà.
Ṣé kí n pa account
Ẹ má pa account number yín mà, ẹ má wulẹ̀ pé.
Dọ́là kan ti rí gbà.
Ẹ ṣé mà. Grandma àfin, ẹ mọ̀ pé àwọn náà fún
Bẹ́ẹ̀ni.
àwọn náà fún Lọ́lí Màmá ní Ìyá rere.
Ìyá rere. Bẹ́ẹ̀ni.
So wọ́n dẹ̀ tó kí wọn náà fúnra wọn pé
Bẹ́ẹ̀ni.
Ah, ẹ̀wẹ̀ ni ok, ẹja fún yẹn kan láyè sí.
Ọ̀dà.
Ká tó manage lẹ́jà manage, because ìgbà tó jẹ́ pé ẹni tó pè wá wọlé, àwọn òṣìṣẹ́ tó fẹ́ gbẹ̀bùn, so síbẹ̀síbẹ̀ ká tó fún ẹlẹ́bùn kan láàyè. Ká fún ẹlẹ́bùn kan láàyè láti jẹ́ pé kán dá sétò, kán dẹ̀ tó gbẹ̀bùn yẹn. Kán dá sẹ́bùn, kán dá sẹ́bùn, kán dá sétò, kán dẹ̀ tó gba, kán dẹ̀ tó gba ẹ̀bùn yẹn. Ó ṣe àwádìí tó ń lẹ̀pọ̀ báyìí.
Ó ń jápọ̀.
Ó dẹ̀ wù mí ká fún ẹnìkan sí ẹnìkan. Ẹnìkan. Ká fún ẹnìkan.
Radio, Accra to the world. QH Radio, Accra to the world. QH Radio, Accra to the world. QH Radio.
Hello.
Hello. Hello, Alhaji, ẹ kúrọ̀lẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kújọ́ mẹ́ta o, mi òtí látàkúrẹ́ ni mo wọlé lẹ́nìí.
Ah, Mrs. Sisi Layo tí látàkùrẹ́, bóyá lẹ wọlé sórí rédíò rí.
Bẹ́ẹ̀ni sà, mi ò wọlé rí.
Ah.
Mo tẹ̀ tún ti ń gbọ́ lọ, mo wá ní kí n try pé kí n kí yín ni o, ẹ kú ètò.
Ẹ ṣé gan ma.
Ẹ ra sà, yes sà.
Àwa ni.
Yes sà, ẹ tún kú òǹgbẹ.
Àwa ni.
Yes sà. Ẹ bá mi kí DJ Babs J o.
DJ Babs J ń gbọ́ o.
Àtàyè bọ̀bọ̀.
À ń gbọ́ yín mà.
Yes sà, ẹ ṣeun sà.
Ẹ ṣé gan ma.
Yes, ẹ máa yáṣẹ́ o, mo ní.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
Ẹ síbẹ̀síbẹ̀ a tún máa fún èèyàn kan láyè sí i. Mo fẹ́ kó jẹ́ pé ẹni tó bá yẹ pé ẹni tó fẹ́ gba ẹ̀bùn àwẹ̀ ẹyọ kan, mo fẹ́ ká sì fún ọ láàyè. Mo fẹ́ ká fún aláwẹ̀ kan láàyè. Ká fún aláwẹ̀ kan. Ẹ̀yin tó jẹ́ pé ẹlẹ́bùn àwẹ̀ tẹ̀lé tó máa dá sétò ni o. Ẹlẹ́bùn àwẹ̀ tó dẹ̀ tó máa, ẹni tó jẹ́ ẹlẹ́bùn àwẹ̀ tó dẹ̀ tó máa dá sétò, torí ẹ̀bùn yẹn gangan mo ṣe wà interested pé ká mú.
Ká mú èèyàn kan sí.
Torí ẹ̀bùn yẹn gangan ni kan àdìpọ́n mẹ́ta kan ló ń lẹ̀ papọ̀ mọ́ra wọn yìí tí time gan ti pé, but ẹ yá wo. Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ máa o.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ máa.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Orúkọ yín àti
A kú ètò ìní. Ẹ orúkọ mi ni Adétutù.
Adétutù.
Hello.
Adétutù lórúkọ yín.
Sà, Adétutù.
Hello.
Hello sà.
Ṣé ẹ ti ń gbọ́ wa báyìí?
Hello.
Ṣé ẹ ń gbọ́ wa báyìí?
Bẹ́ẹ̀ ni sà, mo ń gbọ́ yín sà.
Ẹ ní Adétutù lórúkọ yín.
Ìjọba ọ̀run wá di.
Hello.
Ìjọba ọ̀run wá di àfagbá. Ẹ change position bí tẹ́ wà.
Ẹ jẹ́ àwọ̀ ẹlòmíì.
Is the one that's supposed to give me something pé èmi ṣẹ̀ṣẹ̀ bímọ. Hello.
Ẹ kúrò bí ariwo mẹ́ẹ̀, wọ́n ń pariwo lọ́dọ̀ yín mẹ́ẹ̀.
Ẹ ló mo ti kúrò bẹ́ẹ̀.
Ok.
Salamu alaikum.
Wa aleykum salam, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sá.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Ismail Alade lorúkọ mi. Mo ń pè yín láti Abẹ̀sán.
Abẹ̀sán.
Abẹ̀sán Estate, bẹ́ẹ̀ ni. Ní Àlímọ̀ṣọ́.
Lálìmọ̀ṣọ́, ok. Ẹ jẹ́ àgbọ̀, kí làwọn kan tí ẹ fẹ́ bá wa dá sí lórí ètò?
Kí lẹ sọ sá?
Kí làwọn kan tẹ́ fẹ́ bá wa dá sí lórí ètò?
Ọ̀rọ̀ Sunday Igboho àti Tinubu.
Kí làwọn kan tá a sọ ń pa ẹ̀?
Ok, so ẹ ń sọ ẹ nípa ti Sunday Igboho, ẹ ń sọ̀rọ̀ lórí pé ó join ní APC. Ó ń join APC, then àwọn èèyàn wá ń sọ̀rọ̀ pé why tó ṣe máa join ní APC. So comment wọn á gbọ́ lẹ́nu yẹn ni pé ó máa da bóyá join APC yẹn, because at the end of the day ó máa tún pé ẹ̀ kò ní dàbí pé ó ní ọ̀tá, ó ní ọ̀tá ní àárín ìjọba.
Dẹ̀ yàtọ̀ fún yẹn kọ́?
So ó máa lè ráyè.
Kí ni nǹkan tẹ́ tó gbọ́?
So mo dẹ̀ gbọ́ nípa Lọ́lí Mama tí wọ́n sọ nípa tribalistic radio station where tribalistic on.
Yàtọ̀ fún yẹn kọ́, kí lẹ tó gbọ́?
Kí lẹ sọ sà?
Kí ni nǹkan bí tẹ́ tó gbọ́ yàtọ̀ fún yẹn?
Mi gbọ́, mi network yẹn break, kí lẹ sọ?
Wọ́n gbọ́ rédíò, ọkọ̀ wọn ni wọ́n gbọ́ rédíò, wọ́n kọ́ sílẹ̀ ni. Ẹ sọ pé Lọ́lí Mama sọ̀rọ̀ pa tribalistic. Ṣẹ́rẹ́ tó bá gbọ́ natural ni a fi down.
Ó máa dáhùn.
Tẹ́ bá ti gbọ́ tó ń sọ̀rọ̀ tó ń kà nínú òwe, tẹ́ dẹ̀ ń gbóhùn àwọn kan lẹ́yìn ṣe ọdún a máa ṣe máa manage ti rédíò yẹn. So wọ́n ń kọ́ wọn ni. Ok, ẹ jẹ́ kí n tún wo ẹnìkan sí, ẹ jẹ́ kí n tún wo ẹnìkan sí.
Kúrọ̀lẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́.
Yes sir. Ẹ kú ètò.
Àwa nìyẹn. Ibo lẹ ti ń bọ̀ wá? Apá abo lẹ ti ń pè wá?
Bẹ́ẹ̀ ni sà, èmi ni mo pè lẹ́ẹ̀kan. Èkó ni mo ti ń pè sà.
Ládùúgbò wo?
Nílùú Ṣàṣà.
Ṣàṣà.
Ok, kí làwọn nǹkan tẹ́ ẹ gbọ́ tẹ́ fẹ́ bá wa dá sí lórí ètò?
Ah, ọ̀rọ̀ gbòógì lẹ sọ lórí ètò lẹ́nìí nípa Sunday Igboho. Nítorí pé ó ti wọ ẹgbẹ́ APC ó fẹ́ fi àwọn ọmọ Yorùbá lẹ̀.
Ẹ máa tẹ̀lé kíní ẹ̀ díje Ok.
Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Ẹ tiẹ̀ fọ̀rọ̀ ti Gbòho sílẹ̀, kí ni nǹkan míì tẹ́ gbọ́? Ẹ fọ̀rọ̀ ti Sunday Igboho yẹn sílẹ̀.
Ah, mo tún gbọ́ nígbà tí màmá wa kan tẹ́ pè ní matron tó sọ̀rọ̀, wọ́n ṣe sọ̀rọ̀ nípa Tinubu, màmá lọ́lí màmá tó ṣe sọ̀rọ̀ nípa Tinubu, tó ṣe wọ́n ṣe sọ̀rọ̀ nípa wípé tó bá tún wá ní ìgbà kejì èké, ìyà máa jẹ àwọn ọmọ Nàìjíríà.
Yàtọ̀ fún yẹn kọ́?
Ẹlòmíín náà tún pè lẹ́yìn yẹn, ẹni yẹn náà sọ pé lóòótọ́ ni ní pé wọn ò fi ìbò, wọn ò fi kà á mọ́ fún wa nílùú Nàìjíríà, bó ṣe wọn àwọn olóṣèlú wa lọ́ ṣe ń ṣe.
Ok, then yàtọ̀ fún yẹn kọ́, kí ni nǹkan míì tẹ́ tún gbọ́, bóyá lẹ́nu tiwa àbí lẹ́nu ẹlòmíì?
Ah, mo gbọ́ lẹ́nu yín, mo tún gbọ́ nígbà tí olóòtú kejì yẹn tó ń kí yín pé ẹ kú ọjọ́ 5, ọjọ́ ìbí yín kọ ọjọ́ 5. Mo tún gbọ́ yẹn náà. Mo dẹ̀ tún gbọ́ oríṣiríṣi àwọn èèyàn míì tó ti pè wọlé.
Ok, ọ̀yà ká lè ká díẹ̀ tán lẹ̀. Ẹ tún rán mi létí kan, ẹyọkan mi tẹ́ tún gbọ́, ẹyọkan mi, another thing. Ẹ ti wà ní 85% already o. Ọ̀yà, ẹ kàn anything, anything tẹ́ bá kàn gbọ́ ni o, anything.
Ẹ̀hẹ́n, mo tún gbọ́ nígbà tí màmá méjì yẹn náà tó fi ọ̀rọ̀ Mohbad tó fi ṣàpèjúwe pẹ̀lú ọ̀rọ̀ àwọn state police bí wọ́n ṣe ń ṣe ní ìlú wa yìí kan náà. Mo tún gbọ́ yẹn náà.
Ṣe pé àwọn débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n débẹ̀. Ṣé tó wá ti ń di ẹyọ kan tí mo gbọ́ náà nìyẹn, network yóò dá. Kódà kó jẹ́ pé 2 minutes lẹ́ fi gbọ́ wa, ó yẹ kí ẹ mọ nǹkan méjì.
Bẹ́ẹ̀ni.
Ah, mo gbọ́ nígbà tẹ́ play orin báyìí o, mo gbọ́ nígbà tí ẹ gbọ́rọ̀ matrons bíi oríṣi mẹ́ta lẹ́ni tí sọ́nsìn. So
Bẹ́ẹ̀ ni o, torí mo farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ wọn dáadáa ni.
Wọ́n lọ farabalẹ̀. Ok.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ yẹn dẹ̀ dùn mọ́ mi nínú gan. Ọ̀rọ̀ tó ń sọ yẹn, you will know she's talking from the angle of a mother.
Ó yẹ tó fún mi lẹ́yọ̀ kan sí i, ẹ jẹ́ á tó ronú sí i, ẹ tó fún mi lẹ́yọ̀ kan sí i.
Ah, ẹ jẹ́ má jẹ́ ká àsìkò ìṣínú ti tó. Ẹni tẹ́bí bá ti wọnú ọ̀rọ̀ mi ò kí ń wọ̀.
Irọ́, ẹ try, mo fẹ́ kẹ́ ẹ try, mo fẹ́ kẹ́ ẹ try, ẹ fún mi lẹ́yọ̀ kan sí i.
Ó dáa o, ẹ jẹ́ ń tú.
Ẹ já Ẹ ronú sí pé à mo tún mo tún ẹ wo ó lè jẹ́ pé àwa la sọ, ó lè jẹ́ lómii, ó lè jẹ́ ní ntẹ́ bá kàn ti fojú yín gbọ́ tẹ́ ẹ rántí.
Ẹ jẹ́ ẹ jẹ́ ń tú, ẹ jẹ́ Ẹhẹ́, ẹ tún sọ̀rọ̀ nípa nígbà tí lẹ́yìn tí matron tó sọ̀rọ̀ tán, tí èèyàn kan tún pè wọlé, ẹ sọ̀rọ̀ nípa tribalism or no tribalism.
Ok, kí la sọ nípa ìgbà yẹn? Kí la sọ nípa ìgbà yẹn?
Ẹni yẹn ò mọ̀ pé ẹ fẹ́ gbèjà òun ni, ṣùgbọ́n wọ́n rò pé bóyá ẹ fẹ́ ti ẹlẹ́yàmẹ̀yà bọ̀.
Mo máa fi kún owó yín, mo máa fi kún owó yín. 5 ló yẹ kójú máa wá jẹ́ 7.
Ẹ ṣe sà.
Ṣe rí DJ Babjé, ṣe rí pé wọ́n gbé wa débẹ̀?
Wọ́n gbé wa débẹ̀.
Ìtí mò ń sọ, ẹni tó ń gbọ́ rédíò yẹn la need. Èèyàn ò lè lọ idea kó lọ. Ó yẹ pé ó pe àkáǹtì yín.
Ẹ ó pe àkáǹtì mi ní ìṣù, ṣùgbọ́n màá pe tọkọ mi.
Ó yá, Ẹ bá pè tọmọ yín, 8280.
80. 22.
22.
06.
06.
71.
71.
77.
DJ Babjé, ṣe rí pé àwọn gbé wa débẹ̀ tán yányán?
Bẹ́ẹ̀ni.
So ó ṣò pé Isaac Sunday lórúkọ tó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ yín láti wò tí aláàtì bá ti wọlé?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ṣé wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ yín bẹ̀yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹnì kan máa bá yín wò gbà yẹn bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó ti wọlé bẹ́ẹ̀ yẹn. Ẹnì kan máa bá yín wò bẹ́ẹ̀ yẹn.
Ó ti wọlé o, ẹ ṣé o, olóòtú.
Èló ló wọlé síbẹ̀?
7,000 ló wọlé.
Ẹ torí tẹ gbé wa débẹ̀, so ẹ máa sọ fáwọn aládùúgbò yìí kan download app yẹn, kan máa gbọ́ rédíò yẹn.
Kò sí wàhálà, máa polongo yín sà.
Ọlọ́run tiẹ̀ ti polongo wa náà fáǹfààní tí wọ́n tiẹ̀ ní àwọn tó bá gbàwẹ̀ tí wọ́n nídìí ẹ̀bùn àwẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Tí wọ́n dẹ̀ ní parọ́, àwọn tí rọ́ọ̀ sílẹ̀ kẹ́ wọn ní o.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni.
Ah, apá ibi tí a ti máa dá dúró òun nìyẹn. DJ Babjé, ẹ rí pé mo rí pé a wà á padà rẹ̀ nìkan tó sì máa jẹ bùkà tó kúrò lórí ètò.
Bàbá. Bẹ́ẹ̀ni.
Ìta fẹ́ òun nìyẹn.
Kì í ṣe ẹni tó ń la ìdíyà.
Ẹhẹ́n, ok, ṣe ok, ẹ̀yin ò rí pé ẹni tó bá gbọ́ rédíò àti gba ẹ̀bùn wọn máa easy ni.
Bẹ́ẹ̀ ni, kí lè nǹkan tẹ rántí?
Ó tán. Ah, mo tún rántí pé lọ́jà ẹ wo bí ìtàn fi wá gbé mi débẹ̀ tán yanyan bó ṣe wá ní mo rántí ẹnìkan tí yóò mọ̀ pé ẹ fẹ́ gbèjà òun ni.
Agbọ́n nǹkan báyìí. Wọ́n sọ báyìí. Tó fẹ́ sọ̀rọ̀ tribalism.
Irú yẹn wọn lè ẹ mọ̀ ẹ lè so DJ Babjé, ẹ̀jẹ̀ adágbére ká máa lọlé.
Ẹ adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó pè, adúpẹ́ lọ́wọ́ ìyá àbèjì, adúpẹ́ lọ́wọ́ Lolicious Mama.
Ìyá àbèjì lẹ ṣáà rántí nínú gbogbo ọ̀rọ̀.
Nínú gbogbo ọ̀rọ̀, ìyá àbèjì ní ìyá àbèjì mọ̀ rántí. Adúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n ṣe o, wọ́n kú tọ́jú wa, wọ́n kú gbogbo gbà wa.
Wọ́n ṣe gan-an ni.
Lágbára Elédùmarè, òkè òkè lọ́wọ́ wọn máa máa lọ.
Àmín, àmín.
Ẹ Alhaji, ọjọ́ 5 ló kù lágbára Ọlọ́run. Ẹ àjọ péjú àjọṣe náà ni. Ẹ bẹ́ẹ̀ ni.
Tí ẹ bá ṣàbòsí.
Mo gba ládàá ni, mo gba ládàá.
Ẹ má mọ̀ ládàá lórí mi. Ẹ má mọ̀ ládàá lórí mi.
Pé mo rán yín létí. Ẹ gbogbo ènìyàn pátápátá, kí yín pé ẹ kú òǹgbẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ sínú.
Àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí.
Àti Mùsùlùmí, ẹ jẹ́ ká lọ sínú torí àsìkò ti tó. Ẹ ọ̀fun mi ti ń lẹ̀pọ̀. Ẹ lágbára Elédùmarè, àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. Balógun Babájídé lórúkọ tèmi tí o pé mímọ̀ sí DJ Babájídé.
DJ
Ó dìgbà kan náà, for now.
For now, èbó yín nìyẹn.
Ó dàrú.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, Ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.